Ẹ jẹ́ ká máa kíra wa kú ojúmọ́, ká sì máa kíra wa kú àbọ̀ sórí ètò ní àárọ̀ yìí. À ń kí wa kú àbọ̀ sórí ètò tí ó bani nínú jẹ́. À ń kí wa kú àbọ̀ sí orí ètò tí kò dùn mọ́ wa nínú. A sì ń kí wa kú àbọ̀ sí orí ètò tó ṣe wípé ọ̀pọ̀lọpọ̀ ó ṣépè fún ààrẹ, wọ́n ó ṣépè fún lọ́balọ́ba, wọ́n ó sì ṣépè fún ìjòyè, wọ́n ó ṣépè fún gómìnà. Ètò tó ṣe wípé ọmọ Yorùbá tí orí rẹ̀ bá pé yóò mọ̀ pé orí burúkú gbáà ni àwọn olórí wa fi ń ṣe ayọ̀. Ìranù gbáà torí burúkú gbáà làwọn tó jẹ́ olórí wa ni wọ́n fi ń ṣe ayọ̀. Torí wípé ìran Yorùbá ó ti lé ní 100 ọdún 2, ó ti ń lo oko 300 ọdún, 100 ọdún 3 tá a ti wà nínú ìyọnu kí àwọn àlejò kí wọ́n máa tẹ̀ sí wa lójú, kí àwọn àlejò kí wọ́n máa fi ojú wa gbolẹ̀, kí àwọn àlejò kí wọ́n máa pa wá nípakúpa. Léyìí tó ṣe wípé ààrá kọ́lẹ̀ rẹ̀ wípé ìran Yorùbá gbógun lọ o, a lọ ń fogún ja ẹ̀yà kan, à ń pa ìran kan àbí ẹ̀yà kan nípakúpa. Àárí àkọọ́lẹ̀ rẹ̀, àárí ìtàn rẹ̀. Gbẹ̀tò ìgbà báyìí o, Yorùbá gbógun lọ, ó wá lọ ń pa àwọn ẹ̀yà kan nípakúpa. Eléyìí ló fà á tó pé gbogbo ibi tí Yorùbá bá wà kárí ayé lónìí, inú ìbọ̀wọ̀ fún òfin àti àṣà orílẹ̀ tí wọ́n bá wà ni wọ́n máa wà. Tí a bá gbàgbé, mo ń pariwo lọ́dún ìṣe bẹ̀rẹ̀ náà, mo ṣe ń pariwo pé ẹ má jẹ́ aṣọ àsọpẹ́ra o, ní tá à ń rí o, ẹ̀yin ò rí o, ní tá à ń rí ẹ̀yin ò rí o. Àwọn Fúlàní ó sọsẹ́ o, wọ́n sọsẹ́ o, wọ́n ó sọsẹ́ o. À ń pariwo gẹ́gẹ́ bí òpìtàn tó sì máa ń ṣe ìwádìí dáadáa, tó sì ń tẹ̀lé tó ń lọ. Èmi mọ Fúlàní, wọn èé kú bọ̀rọ̀, wọn èé sì lẹ́mìí ìdáríjì, àfi tí wọ́n bá ba nǹkan jẹ́, torí wọn ò níran, wọn ò lẹ́bí, wọn ò lára, àfi tí wọ́n bá ba nǹkan jẹ́ délẹ̀. Ibi tí wọ́n ó sì gbà, tí wọ́n sọ di ilé, tí wọ́n sọ di ìlú ni wọ́n máa ń wá. Ó wá ń lọ bẹ́ẹ̀, ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àwa náà rí bí wọ́n ṣe pa àwọn ọba wa nípakúpa ní ìpínlẹ̀ Èkìtì. Àwọn Fúlàní ni. Wọn ò ṣẹ̀ṣẹ̀ pa ọba ní ìpínlẹ̀ Ìlà ìlò. Mo rò pé ọba Olúfọ́n ti Oǹdó, àwọn Fúlàní ni wọ́n pa ọba Olúfọ́n Oǹdó. Wọ́n ń bẹ lórí inú gbogbo ìwé ìròyìn ayélujára. Sánmọ̀ ò torí ẹ̀ ya, ilẹ̀ ò torí ẹ̀ lu. Àákà pariwo náà níbi ajá inú ìwé. Gbogbo àwọn akọni tá a ní lóńdó dà, gbogbo àwọn akọni ẹlẹ́ẹ̀kẹ́ ìborí social media dà. Àákà pariwo náà ní hey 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 ọ̀tán. Wọ́n tó bọ́ sí ìpínlẹ̀ Èkìtì, ọjọ́ kan náà ni wọ́n pa odidi ọba méjì, gómìnà lọ. Àákà pariwo náà ní àátún dákẹ́ hey hey hey. Wọ́n sì ń da màálù. Àwọn Fúlàní ń bẹ́nu gbó Èkìtì, wọ́n ń bẹ́nu gbó Oǹdó. Gbogbo agbègbè táwọn Fúlàní ti pa wọ́n lọ́ba, àwọn Fúlàní sì tún ń da ẹran, wọ́n ń da ẹran jẹ kọjá ń bẹ̀. Ọmọ wa ní ààrẹ o, ọmọ wa ní ààrẹ. Ní gbogbo ìgbà tí wọ́n ń pa wá lọ yìí, ìṣe kò kàn mí ni là ń ṣe káàkiri ìlú kọ̀ọ̀kan. Èyí tí bá ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kọ̀ọ̀kan ìpínlẹ̀ Ògùn, èyí tí bá ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn kọ̀ọ̀kan ìpínlẹ̀ Èkìtì, èyí tí bá ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Oǹdó kọ̀ọ̀kan ìpínlẹ̀ Èkó, èyí tí bá ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara kọ̀ọ̀kan ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ń pa wá bí ẹni pẹran. Wọ́n ń pa wá nípa ẹ̀sìn.
Àwa náà wọ́n ó jí gbé tí wọ́n ní ká wá san owó ìtúsílẹ̀. Wọ́n ti wá sọ di òwò. Wọ́n ti rí pé ìran Yorùbá ló gọ̀ jù. Nígbà tí àwọn Yíbò tí wọ́n pa àwọn olórí Yorùbá àti olórí Haúsá, àwọn Fúlàní, àwọn dìde, wọ́n gba ẹ̀san. Yorùbá ò gbẹ̀san. Yorùbá ò gbẹ̀san. Fúlàní náà tó ń dìde, wọ́n ń pa Yorùbá. Yorùbá ò gbẹ̀san. Àìgba ẹ̀san wa ìní ń jẹ́ kí wọ́n máa rí wa fín. Táwa náà bá ń bẹ lẹ́yà tí máa ń gba ẹ̀san, àìgba ẹ̀san wa ni ó wá jẹ́ pé wọn ò wá pa wá ń ta gan mọ́, wá ń ka wá mọ́nu ilé wá pa. Mo ń pariwo ńgbà náà àbí ń pariwo? Mo fẹ́ fún tó àbí ń fẹ́ fún tó pé ẹ múra táwa ń rí kọjá tẹ́ ń rí. Fúlàní ọ̀sọ̀ọ̀sẹ̀ o, Fúlàní ọ̀sọ̀ọ̀sẹ̀ o, Fúlàní ọ̀sọ̀ọ̀sẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ ń wá ṣèbá wọn Kwara ṣèbá ní ṣé gbogbo àwọn Kwara wọn ní Fúlàní làwọn? Ilẹ̀ gómìnà tí wọ́n ti ń pa àwọn èèyàn, ṣé Fúlàní wọ́n ń pè wọ́n? Àwọn tí ń rántí ilé tí wọ́n sì ń dúró dọ̀la pé Yorùbá làwọn, wọ́n pariwo pariwo pariwo, àwọn èèyàn wọ ọba wọn gbé ẹjá àwọn ọba àwọn èèyàn wọn lọ, àwọn òrìṣà ará òkè ọya, ìsàlẹ̀ ọya làwọn wà. Àbí ńjọ́ tí wọ́n ti ọ̀dọ̀ jẹ́bà ńjọ́ sí tí wọ́n ní wọ́n mọ̀ kó oúnjẹ wá sálẹ̀, sóúnjẹ dé gbogbo ibi tí wọ́n ti ń pa wọ́n náà ńgbà náà. A sì ń pariwo ìjọba, ẹ̀yin ìjọba wa ńlẹ̀ Yorùbá, ẹ̀ ń ṣe bí ìpẹ́ ẹ̀gbọ́. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ ń ṣe bí ìpẹ́ ẹ̀gbọ́. A sì láwọn èèkàn, aláwọn èèyàn ńláńláńláńlá, a sì wá dákẹ́. Àwọn ọdẹ fìjìláńtẹ́ náà tá a tó ń rán, ṣèbí sakabùlà náà láàkólé wọn lọ́wọ́. Ìgbà tó gbé nọ́mbà ti ṣẹ́ báyìí, wọ́n kàn fi sí ni wọ́n tó tì. Ṣùgbọ́n táwọn ti bí ìgbé lọ́wọ́, ta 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 yọ̀ọ́ mọ́ lọ ní kókó kó kó ni làwọn ń lò. Ẹ wá ń fi òkú hàn wá. Wọ́n pé èèyàn 12 o, èèyàn 14 wọ́n pa o, wọ́n gbé baálẹ̀ lọ o, wọ́n pa baálẹ̀ o, wọ́n kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ o nílẹ̀ Yorùbá yìí náà ni. Ìtàn tá a ti sọ rí, wá tún ẹsẹ̀ wá ń rìpíìtì ara ẹ̀ pé láyé ìgbà kan táwọn Fúlàní wọ́n ń pa àwọn èèyàn, wá ń pakúpa, wọ́n ń lé àwọn èèyàn kúrò nílùú, ọ̀pọ̀lọpọ̀ ìlú wọn ṣáìdọ̀ ahoro. Ó tún wá ń rìpíìtì lójú ayé wa, wá ń rìpíìtì lójú ayé wa. Fìlà tí mo dé sórí, ọmọ Yorùbá ni ní bẹ ní Aso Rock. Allegation táwọn èèyàn sì fi ń kan ìjọba àpapọ̀ iná ni wípé àwọn tí wọ́n kó wá pé kí wọ́n wá máa dáàbò bo agbègbè ibẹ̀, àwọn Fúlàní tún ni. Wọ́n nígbà tí wọ́n gba ìbọn lọ́wọ́ àwọn ọlọ́dẹ wa, àwọn lọ bá wọn sáfíìsì ìbọn, ìgbà làwọn ará bí dé. Ẹ wo àwọn odidi èèyàn 12 sí 14 lọ́jọ́ kan ṣoṣo. Ẹ wo iye ọkọ̀ tí ń káwọn èèyàn, táwọn èèyàn ń sá kúrò ńlùú, táwọn èèyàn ń sá kúrò ńlùú. Ìjọba Kwara ṣe rọ́pọ̀lọpọ̀ yín ẹ̀yìn tẹ̀lé bí ṣe ń lọ? Mà ṣe o, ẹ̀yìn tẹ̀lé bí ṣe ń lọ. Ǹjẹ́ ẹ gbọ́ kí Emir Ìlọrin ó wí kó lanu sọ̀rọ̀ lórí ẹ̀? Nígbà lọ́dún sọdún tó lọ mọ́ bẹ̀rẹ̀ ọdún yìí tí wàhálà dé láàrin àwọn Bàrùbá, àwọn ọmọ ìyá wa tí wọ́n ń bẹ ní Ṣakí, tí wọ́n wà ní Kwara, tí wọ́n lọ ń ṣòwò ń bẹ̀. Ẹ wo tí wọ́n fojú wọn rí, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ba dúkìá wọn jẹ́ ní Nàìjíríà kan náà ni ó. Lórí pé nìkan wọn ló ṣẹ̀ ẹ, ó leak voice message, ó sọ̀rọ̀ kan, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pa Yorùbá. Ìbíjọba Kwara lajú lẹ̀ tí wọ́n fi ba dúkìá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá jẹ́ nígbà náà. Ọ̀yọ́ State làwà, táwa náà bá la fẹ́ gbẹ̀san lára wọn pé gbogbo Ìlọrin, gbogbo ọmọ Kwara tí bá ń bẹ ní ìlú Ọ̀yọ́ State, nílùú Ìbàdàn, ó yẹ fìlú wálẹ̀ ńgbà náà. Bó lẹ́rù pé yóò ṣe rí mú ọmọ sọ̀rọ̀ tó di pé wọ́n wá bẹ̀rẹ̀ sí ní import àwọn Fúlàní wọlé. Wọ́n kọ́kọ́ dájà álẹ̀ láàrin àwa àti Ìbàrùbá náà. Wọ́n wá import àwọn Fúlàní wọlé, wọ́n import àwọn Fúlàní wọlé. Èwo ni bandits? Kí ni jẹ́ bandits? Bandits ò lẹ́yà ni. Fúlàní ń pa àwọn èèyàn ní bandits. Ṣé Fúlàní ò lóko mọ́? Agbébọn, agbébọn wo ni àwọn Fúlàní? Àwọn wo ìbẹ́ ti ń múnú wọn? Ẹ wá wo nǹkan tí wọ́n ń ṣe. Ẹ wo ọṣẹ́ tí wọ́n fi ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lórí kíni?
Ó jẹ́ nǹkan ìbani nínú jẹ́ àti nǹkan ìdójútì pátápátá gbáà. Ilẹ̀ gómìnà ni wọ́n ń kọlù yìí. Ẹ wo tó ṣẹlẹ̀ ní Òkè Ọdẹ, ẹ wo iye ẹ̀mí tó sọnù, ẹ wo báwọn èèyàn ṣe ń lọ, ẹ wo bí oṣù 3 ńlẹ̀ yìí táwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ ìlú ń dahoro, ọ̀pọ̀lọpọ̀ ìlú ń dahoro, ọ̀pọ̀lọpọ̀ ìlú ń dahoro. Ìjọba Kwara ò rí nǹkan kan ṣe sí, ìjọba àpapọ̀ ò rí nǹkan ṣe sí. Yorùbáwùyí jáde, ó bẹ̀rẹ̀ sí ní wọ̀n wọ́n lépè, ó ń ṣépè ńláńlá fún ìjọba gómìnà ìpínlẹ̀ Kwara. Bẹ́ẹ̀ ni, òun nìkan kọ́, àtàṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni. Gbogbo wọn lè pé ọjọ́ mú tìrantìran, tọmọtọmọ. Èmi kọ́ ni gómìnà, èmi kọ́ ni president. Ní tá a fi gbé ọbẹ̀ ẹ̀jẹ̀ tó jẹ́ ni ìbúra tó bú ni pé ó dáàbò bò wá. So àwọn àlejò wa ń wá, wọ́n wá ń pa wá. Bí wọ́n bá pa wá nípínlẹ̀ Ọ̀yọ́, kò sẹ́ni méjì tá a máa wọ̀n lépè, gómìnà Ṣèyí Mákindé àti ààrẹ la máa wọ̀n lépè. Díẹ̀ sì lè pè tí ó mú gómìnà lórí irú ìṣẹ̀lẹ̀ báyìí. Bọ́lá Tinubu Ahmed ló ní èpè ńlá ńlẹ̀ yín bàbá ẹ pé àwa kò lẹ́ni tí ọmọ fẹ́ kọ́ taná fún yín. Bá a ṣépè fún gómìnà, gómìnà ò ní nǹkan kan. Nígbà gómìnà bá ní tó nǹkan báyìí, ó tiẹ̀ ní kó give report. Ilé ààrẹ ló lágbára lórí iṣẹ́ ológun nínú iléeṣẹ́ ológun. Ọmọ wa ló sì wà ń bẹ̀ lọ́gágun. Ọmọ wa ni ọ̀gágun, ọmọ wa ló lórí ológun, ọ̀gágun ọmọ wa ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ọ̀gágun àgbà ọmọ wa ni. Kàn báyìí ń ṣẹlẹ̀ o, ààrẹ ló lágbára. Gómìnà ìpínlẹ̀ Kwara kò lè pàṣẹ fún kọmíṣánná pólíìsì kó gbọ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ò lè pàṣẹ fún kọmíṣánná pólíìsì kó gbọ́. À ń pariwo ẹja dá state police ilẹ̀, ṣèbí ìpínlẹ̀ Kwara wà lára àwọn tó ń tako state police, bẹ́ẹ̀ wà lára wọn. À ń pariwo ẹja dá state police ilẹ̀, àbá àpariwo tó gbogbo wàyí la jáde nígbà tá ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí ó di jáde. Mi láti ìgbà mo ti bẹ̀rẹ̀ tán Yorùbá, mi ò wọ stúdíò rí. Mo wọ stúdíò, mo ṣe Yorùbá Ronú series 1. Nígbà tá a dìbò governor, a tún ṣe series 2 fún Sanwó-Olú. Àgbà kọ́bọ̀, ìfẹ́ ilẹ̀ Yorùbá ni. Wọ́n wá ń pa wá, àwa ti di súyà. Ẹ̀mí èèyàn jọ àwọn Fúlàní lójú. Ìpakúpa ni wọ́n ń pa àwọn èèyàn wa. Ìpakúpa ni wọ́n ń pa àwọn èèyàn wa. Yorùbá ní borí ọba burú, ọrùn ní ọmọ dùn yẹn sọ́run ò tí máa dùn Yorùbá báyìí. Ilẹ̀ gbòmìnà nìyẹn. Nínú ìpínlẹ̀ tó tóbi ní Nàìjíríà, ìpínlẹ̀ Kwara jẹ́ kan bẹ̀. Ìpínlẹ̀ Kwara tẹ̀ ń wò ó ju gbogbo tí ń jẹ́ South East lọ, gbogbo ilẹ̀ Yíbò, ìpínlẹ̀ Kwara jù lọ. Tí wọ́n bá ju gbogbo ilẹ̀ Yíbò, ìpínlẹ̀ márààrún wọn sí ìpínlẹ̀ Kwara, wọn ò tún gba change ńbẹ̀ ni. Ìpínlẹ̀ náà ni wọ́n ti wá ń pa wá tán lọ. Ìpínlẹ̀ ni wọ́n ti ń pa wá tán lọ. Ìpínlẹ̀ Kwara, àwọn orílẹ̀-èdè tí ìpínlẹ̀ Kwara jù lọ láyé ó lé lógún. Lórílẹ̀-èdè lórílẹ̀-èdè, country country tí ìpínlẹ̀ Kwara nìkan jù lọ ó lé lógún láyé. Ìpínlẹ̀ Kwara wọn ti ń pa wá tán lọ. Ẹ wá ní Yorùbá Wuyì ń ṣépè fún wọn. Àti president àti governor lórí wọn jọ burú pọ̀. Àbí ìbànújẹ́ ńlá ni kí aya kó dúró ti òkú ọkọ rẹ̀, kó dẹ̀ tó máa ṣe fídíò pé ẹ wo nǹkan, wọ́n ti pa mí lọ́kọ, ẹ tún wọ̀rẹ́ ọkọ mi, bóun ọ̀bá rẹ̀ ní ṣe fídíò òun. So orí ààrẹ wa ó ti gbálẹ̀, orí gómìnà ìpínlẹ̀ Kwara ti gbálẹ̀. Gbogbo ẹ̀yin ọba wa, ẹ̀ sí láyé mọ́, ẹ̀ sí láyé mọ́. Ẹ dákun, gbogbo yín la mọ̀ bí tẹ́ ẹ ti bẹ̀rẹ̀. Níbi kò sí nǹkan náà ni gbogbo yín ti bẹ̀rẹ̀. Níbo náà lẹ́ẹ̀ sì padà sí? Níbi àìsí láyé mọ́ náà lẹ́ẹ̀ padà sí. Èmi àti yín, àtọba ni o, àti gómìnà ni àti ààrẹ, ta ló lè fọwọ́ gbáyà pé òun ò dilẹ̀ sú nínú wa, pé kí ni àlàáfíà wà yín dilẹ̀ sú? Ta ló lè fọwọ́ gbáyà rẹ̀ nínú gbogbo wa? Ẹ jẹ́ àgbélé ayé ṣayé rere. Ẹ ti wówó, ẹ ti wọ́lá, ẹ ti lókìkí, kí ló tún wá kù? Ṣùgbọ́n àwọn alábọ̀dé ni ẹja bẹ̀rù. Wọ́n pọ̀ nínú àwọn ọba wa, wọ́n pọ̀ nínú àwọn olóṣèlú, wọ́n pọ̀ nínú àwọn adarí wa. Àwọn alábọ̀dé ni ẹja bẹ̀rù. Ibi tọ́rọ̀ tí máa ń lenu, Táwọn alábọ̀dé bá dẹ̀ súnmọ́ ìjọba, ìyìn tí wọ́n bá ń fún ìjọba níjọba ọmọ tẹ̀lé. Láwọn alábọ̀dé tá à ń sọ yìí, tí wọ́n bá sún mókè, tí wọ́n bá sún mọ́ ìjọba, ìyìn tí wọ́n bá ń fún ìjọba, ohun tí wọ́n bá ń sọ fún ìjọba níjọba ọmọ tẹ̀lé. Kí ló dé? Pípa, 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 yóò bó tiẹ̀ wá níyì mọ́, àfi bí adìẹ. Pípa, pípa yìí náà ni, pípa yìí náà ni. Ó bá ní nínú jẹ́ gidi gan. A dẹ̀ ń pariwo, ẹwọ́dún tí mo ti ń pariwo, ẹjẹ́ á múra, ẹjẹ́ á múra, àwọn Fúlàní yìí ó sọsẹ́, wọ́n sọsẹ́, ẹjẹ́ á múra. Nígbà wàhálà yìí ó bẹ̀rẹ̀ nípínlẹ̀ Kwara, èmi ṣiṣẹ́ ní ìpínlẹ̀ Kwara ní Sobi FM ní gbogbo 2017 wọ 2018 wọ 2019. Mo ń ṣiṣẹ́ nípínlẹ̀ Kwara ní Sobi FM. Kò sí wàhálà àgbọ́rú ẹ̀ rí. Ṣùgbọ́n kí ni wọ́n lé Sálíù Sẹ́ríkí Sálíù tí wọ́n lé, tí Ìgbòho lọ gàngàn, tí gbogbo aráàlú làwọn ò fẹ́ mọ́, kí ni wọ́n lé tó dé ìpínlẹ̀ Kwara? Ẹ lọ wo record ìpínlẹ̀ Kwara, ẹ wá wo record gbà tó débẹ̀. Ìgbà ni wàhálà ti dé. Ẹ wá lọ wo record Ìgàngàn àtàwọn ìlú agbègbè rẹ̀. Èrúwà ní o, Igbó Ọ̀rà ní o, lọ dé Gàngán ní o, Ayétẹ̀ ní o, gbogbo wọn, ẹ wá lọ wo record yẹn látìgbà tí wọ́n ti lé wọn kúò, òun àti kí lorúkọ ẹ̀, èyí tí àwọn ọlọ́pàá àti ilé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọn ò já mọ́ ibi tó wà àtijọba àpapọ̀, ọ̀gá àwọn èyí tí wọ́n mú gbà yẹn, táwọn OPC Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams lọ mú gbà yẹn, kí lorúkọ ọkọ ẹ̀ mọ́ ń pa mí lórí ẹ̀yin tẹ́ bá rántí ọkọ ẹ̀, bá mi type ẹ̀. Nígbà wọn ti lé àwọn yẹn kúò, ìjà Wákìlù àbí kí lorúkọ, Iskilu Wákìlù àbí kí lorúkọ ẹ̀, nígbà wọn ti lé wọn kúrò ní Ìgàngàn, ìjà gbọ́ pé wọ́n jíyàn gbé ń bẹ́ o, wọ́n pààyàn ń bẹ́ o, èèyàn lè sùn ta, ọmọdé lè lo oko, obìnrin lè lo oko, arúgbó lè lo oko. Nígbà wọn ti lé Iskilu Wákìlù kúrò àti Sẹ́ríkì Sálíù, àlàáfíà wá dé bẹ́ẹ̀, ọkàn wa balẹ̀. Irọ́ ni wọ́n pààyàn, àwọn Fúlàní kọ́, ìpínlẹ̀ Kwara ló gbà á, torí pé kí ni, Emir Ìlọrin Fúlàní ni wọ́n gbà wọ́n. Gbígbà tí wọ́n gbà wọ́n lọ́sẹ̀ tí wọ́n ń ṣe, àwọn wọ́n sì ń fọṣẹ́ sí àwọn Yorùbá wa ni. Ká wá dákẹ́ ká má sòdodo ọ̀rọ̀ la fi ń sọ. Mọ́ ń pariwo, mọ́ ń pariwo pé ẹ̀ ń bá wẹjúlẹ̀ rú ń bá o, àwọn Fúlàní yọ sọsẹ́, wọ́n sọsẹ́ já múra, àlábò àlétò ààbò kankan lẹ̀ Yorùbá. Níwọ̀n ìgbà tí inú igbó wa tí ò bá lọ́wọ́ níjọ́un, inú igbó máa ń di ẹ̀rù jẹ̀jẹ̀ ni. Inú igbó ìlú kan, ẹ̀rù jẹ̀jẹ̀ ni máa ń jẹ́ fún àlejò. Lónìí, inú igbó Yorùbá kò sẹ́rù jẹ̀jẹ̀ kankan bẹ̀ mọ́. Gbogbo inú igbó lẹ̀ Yorùbá pátá, àwọn Fúlàní lẹ́ẹ̀bà ń bẹ̀. Camp, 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 camp àwọn Fúlàní tí ń bẹ nínú igbó Yorùbá lónìí ó lé ní 5,000. Camp àwọn Fúlàní tó ń bẹ káàkiri, 5,000 kìíní, over 20,000 camp àwọn Fúlàní tó ń bẹ káàkiri gbogbo inú igbó ilẹ̀ Yorùbá. Kíláàsì àwọn wọn yí wa ká. Ìjọba bá kó bọ̀n lé wọn lọ́wọ́, ẹ mọ̀ pé bẹ́ẹ̀ sì yí wa ká náà, wọ́n ó sì fún wa pa. À ń tanra wa. Kí ló sì fà á? Ọ̀pọ̀lọpọ̀ àwọn màálù níbòmíì, àwọn èèyàn wa ni wọ́n ń kó fún àwọn baálẹ̀ wa, àwọn ọba wa. Ṣèbẹ́ ẹ wo kó gbọ́ ọ̀rọ̀ tí mo lọ níbi tí àwọn Fúlàní ti sáyàn ládàá tọwọ́ sí là báyìí, tó sì pa àwọn méjì ni ọwọ́ òun ò wúlò mọ́. Nígbà tá à ń ṣèwádìí, tá à ń tara bọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pè mí, ah, bàbá mi sẹ́ ló ṣe lè ṣe àbọ̀ mi ní à ní táwa ń rí yàtọ̀ sí tẹ̀ ń rí. Alábọ̀dé lọ́pọ̀ nínú àwọn èèyàn wa tá à ń rí yàtọ̀ sí tẹ̀ ń rí. Àwọn ọba wa ní ẹbí, àwọn baálẹ̀ wa ní ẹbí, àwọn olóṣèlú wa ní ẹbí, àwọn ọlọ́lá wa ní kẹ́ ẹbí. Ṣùgbọ́n ẹran ìyá ni wá, àwa fúnra wa ò ní làákàyè. A jáde rí ká ṣe rálì kí ní kápítà, kí gbogbo ọmọ Yorùbá Ní state kọ̀ọ̀kan, àwọn ohun náà ni ó tiẹ̀ organize ẹ̀. Ìbí náà bá fẹ́ rally, tẹ́ bá rí tó bá succeed, àwọn olóṣèlú náà wọ́n organize ẹ̀ ni. Káwa fúnra wa wá pebi mọ́nú, káwa jáde, ká mọ́jọ́ kan kí gbogbo owó kóra wa jáde pé n tá a fẹ́ ni, n tá a fẹ́ ni sáà ṣe. Àwọn olóṣèlú wa, wọ́n ń kó màálù fún wọn. Àwọn ọba wa, wọ́n ń kó màálù fún wọn. Àwọn ìjòyè wa, wọ́n ń kó màálù fún wọn. Àwọn aláṣẹ wa kọ́ máa rókì lọ́kàn gbogbo ẹ̀yin ọba. Àwa mọ ẹ̀yin ọba tó ṣe wípé àníṣe ẹni màálù tí Fúlàní bá yín dà. Ìní òfin ẹ mọ̀dẹ̀ẹ̀rànjẹ ò ṣe lè múlẹ̀. Ìlòfin mọ̀dẹ̀ẹ̀rànjẹ ò ṣe lè múlẹ̀. Àbẹ́yìn kọ́? Torí ẹ fi ń ṣòwò, ẹ múra sí i. Nígbà Yorùbá bá dáko, ẹ̀gẹ́ ò lẹ́sẹ̀ tí ó fi rìn kúrò níbi tá a gbìn sí. Ata ò lẹ́sẹ̀, àgbàdo ò lẹ́sẹ̀, màálù tó lẹ́sẹ̀ yóò wá jẹko olóko. Bẹ́ẹ̀ tó pa màálù ọ̀ràn nínú oko. Sófin tó sọ yí pé kí ló màálù rẹ wá dénú oko mi, ò ti dáràn. Orílẹ̀-èdè náà nu, ọmọ Yorùbá náà nìyẹn. Torí kò sẹ́ni tí ó wo àwọn fídíò tí ń ṣẹlẹ̀ ní Òkè Ọdẹ tí ó lóun ó rọrùn sùn. Ẹ jẹ́ àwa tá a wà lórí Facebook láàrí fídíò eléyìí. Ẹ jẹ́ á wo fídíò ìyá ẹ̀, ẹ jẹ́ á wo fídíò ìyá ẹ̀. Ó bani nínú jẹ́ gan, ó bani nínú jẹ́.
Kwara, wọ́n ti pa mí lọ́kọ o. Bí ilẹ̀ yẹn kámẹ́rà mi wọ kámẹ́rà ara mi o. Ìjọba Kwara, wọ́n ti pa mí lọ́kọ. Wọ́n ti pa mí lọ́kọ o. Ìjọba Kwara, àwọn DSS gbẹ̀bọ̀n fáwọn Miyetti Allah, wọ́n gbàbọ̀ lọ́wọ́ àwọn ọdẹ Yorùbá.
Ẹ já gbọ́n tí ìyá yìí sọ, allegation tó fi kàn ní ló fi rọ́kàn fi kan Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Wọ́n láwọn DSS gbàbọ́ lọ́wọ́ àwọn ọdẹ fìjìláńtẹ́, wọ́n wá fún àwọn Fúlàní láàyè láti lọ kọlu àwọn Yorùbá. A gbọ́dọ̀ tọpinpin ọ̀rọ̀ yìí o. Yóò lẹ́yìn o, yóò lẹ́yìn o, yóò lẹ́yìn o.
Wọ́n ti pọkọ mi o. Wọ́n ti pọkọ mi, ọkọ mi lọ lẹ́ni o. Ọkọ mi bọ̀ wá lẹ́ni o.
Òkú ọkọ ẹ̀ ló dúró tì o, ló jókòó lẹ́tì.
Wọ́n pa àbúrò wọn, pẹ̀gbọ́n. Wọ́n tún pọkọ àbúrò rẹ̀. Ìjọba Kwara, àwọn 12 àti ìgbẹ́kùn olè èèyàn 14 náà pa o. Ọdẹ bíi 10 ti kú. Wọ́n sì ti gbé èèyàn lọ́gbọ̀kọ̀ àtìyàwó lọ. Ẹ rí mi báyìí o, Òkè Ọdẹ la wà. Òkè Ọdẹ ti tún tú lọ o. Stéṣàn Òkè Ọdẹ la wà. Ọkàn àwọn ọlọ́pàá kò balẹ̀, kò sí tágbà àwọn ká. Ẹ rí mi báyìí, ọkọ mi mo jòkó tì í. Ìsọ̀nà ni wọ́n lè sá fún. Ilé sá fún ọkọ mi, ẹwọ ọkọ mi lẹ̀lẹ̀. Ẹwọ ọkọ mi, ẹwọ ọ̀rẹ́ ọkọ mi. Ẹ rí wọn lẹ̀lẹ̀. Ẹ̀yin kí ni yìí, ìjọba Kwara kò ní dá fún yín.
Àṣẹ.
Ẹ̀yin nu ọlọ́ọ̀nù.
Àdákọ̀ ààrẹ mọ́.
Wọ́n jẹ́ kẹ́ wọ́n rán DSS, wọ́n DSS olókìní tán ní kóló. Kólókọ́tà alálẹ́ ní kọ́tà ọmọ kọjá. Alálẹ́. Torútorú ìjẹ́ tó bá yìí ti kọjá báyìí, wọ́n lọ ṣiṣẹ́ níbì kan. Torútorú ní kọ́tà ọmọ kọjá, ọ̀sán ganan wáyé o. Aago 7 àárọ̀ náà wáyé o. Aago 7 àárọ̀. Ẹ rí báyìí. Ẹ rí mi báyìí o.
Kí nílẹ̀ Yorùbá àti níbikíbi tèmi mọ̀ o, kò lè rọrùn fún èèyàn kó wá dúró ti òkú ọkọ rẹ̀, kó dúró ti òkú ọkọ rẹ̀. Ká mọ ibi tí nǹkan ti bàjẹ́ dé. Àwọn tó fẹ́ mú obìnrin yìí dà nílẹ̀ Yorùbá, tírú ẹ̀ bá ṣẹlẹ̀, ẹni tí wọ́n ń dì í mú, tí wọ́n tètè mú kúrò, ẹ má jẹ́ ó rí, ẹ má jẹ́ ó bara jẹ́ jù ẹni kò sí yàn. Òun náà ló ń ṣe fídíò tó ń fòkú ọkọ rẹ̀ hàn. Bẹ́ẹ̀ wọ ọṣẹ tí wọ́n ṣe òun, òkú ọkọ rẹ̀ àti ọ̀rẹ́ ọkọ rẹ̀ ńlẹ̀ẹ́lẹ̀ ní orílẹ̀-èdè tá a ti ní ìjọba. Ayé ti bàjẹ́, kò sí àwọn èèyàn láyé mọ́. Ó yẹ kí United Nations ti sanction Nàìjíríà tipẹ́. Ilẹ̀ Yorùbá, níbo la fojú sí? Gbogbo ọmọ Yorùbá, ẹ gbàgbé gbogbo ya Kwara àlọ́ kankan, ilẹ̀ gómìnà ni wọ́n ti ń pa wọ́n yìí. Òkè Ọdẹ, gbọ́ bí tí ń dáko Òkè Ọdẹ lélẹ́yìí.
Gbogbo ẹ̀yin olórí tá a ní tẹ́ ń gbàbọ̀dẹ̀ fún wa, àtúbọ̀tán yín àtàwọn ọmọ yín ò ní da o. Ẹ ṣòfò tọmọtọmọ ni o. Èpè kọ́ o, àṣẹ ni o. Báláàárọ̀ bá ní ó dáa fún yín, tẹ́ ẹ sì rò pé ó ti dáa fún yín lọ́jà alẹ́, àtúbọ̀tán yín ò ní dáa kalẹ́sẹ̀. Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Kí ló dé? Kí ló dé? Ọwọ́ ìjọba làṣẹ wà, ọwọ́ ìjọba làbò wà, ọwọ́ ìjọba làṣẹ wà, ọwọ́ ìjọba làbò wà. Àṣẹ àtààbò ń wá dà lọ́wọ́ yín. Kí wọ́n tó gbà káwọn Àmọ̀tẹ́kùn wa nípínlẹ̀ Ọ̀yọ́, kí wọ́n tó mọ lórú ìbọn tí wọ́n ń lò, ó dẹjọ́, ó dilé ẹjọ́ dánwò pé àwọn tí ń pa wá yìí, AK-47 wọ́n ń lò, ẹjẹ́ àwọn náà máa gbé AK-47 wọn ò gbà. Ìbọn ni wọ́n tó ń lò tẹ́lẹ̀ kún tẹ̀ tó fún wọn láwọn tí wọ́n ń lò nísìn. Ẹ̀dẹ̀dúpẹ́, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbìyànjú. Òun náà ló gba Àmọ̀tẹ́kùn tó pọ̀ jù nílẹ̀ Yorùbá, òun náà ló ra ọkọ̀ àti machine tó pọ̀ jù fún wọn. Kí ló dé? Ṣé ká sá lọ fáwọn Fúlàní ni? Tí ó bá fi lè mú abiyamọ obìnrin tó jókòó tí òkú ọkọ rẹ̀ ńlẹ̀ẹ́lẹ̀, ìlú yìí ti tú. Kóbìnrin ó tó sọ pé òun di ọkà pé tó bá lè já síbi ikú, ṣèbí wọ́n fẹ́ wọ́n ti kú pa òun lọ́kọ, ẹjọ́ òun náà lọ kú tí ò sẹ́nì kankan. Ẹ wo ibi tí a ti ń rí gbogbo ẹ̀yìn rẹ̀ tá a lè rí lẹ́yìn òun àtòkù ọkọ rẹ̀ méjì àtọkọ̀ gbọ́kọ̀ àwọn ọlọ́pàá ní táwọn wò lọ́hùn. Ó ní kí làwọn ọlọ́pàá fẹ́ ṣe? Kí lọ́lọ́pàá fẹ́ ṣe lóòótọ́? Most of àwọn tó jẹ́ kidnapper yìí, àwọn well trained soldier ń bẹ nínú wọn, láwọn tó jẹ́ àwọn Fúlàní o, tó bá àwọn sójà, well trained soldier ń bẹ nínú wọn. Àwọn tí èsì sójà, àwọn sójà ni wọ́n ń train wọn. Gbogbo ẹ̀ náà níjọba ń rí, gbogbo ẹ̀ níjọba ń rí. Ẹ̀yin tẹ́ ẹ jọ́ ọmọ Yorùbá tẹ́ ń bẹ nínú iṣẹ́ ológun, àsìkò tó o láti dáàbò bo lé o, àsìkò tó o, torí kòsòrò kòsòrò ó ti wá ń burú jáì, ó ti ń burú jáì. Á pé ìbò 2027 ti ń súnmọ́ ni, ẹ rí president wa Bọ́lá Ahmed Tinubu yóò débẹ̀ òkè ọdẹ wọn. Ìlú tí wọ́n ti pa àwọn ọba méjì nílẹ̀ Yorùbá, president wa ò débẹ̀. Ṣùgbọ́n pẹ̀lẹ́ ẹ̀sẹ̀ ti súnmọ́ ni, Peter Obi ó lọ, ẹ rà Àtìkù ń bẹ̀, ẹ rí Tinubu ń bẹ̀, tá a lè rí èyí tó wá burú jù. Kò sí gómìnà kan, kò sí gómìnà kan nílẹ̀ Yorùbá tí wọ́n jọ kọ́wọ́ rìn tí wọ́n jọ lọ bẹ̀. Ọ̀rọ̀ sásá tó ṣẹlẹ̀ lásán, ẹ mọye gómìnà ilẹ̀ Haúsá tó wá. Ọ̀rọ̀ ti sásá tó ṣẹlẹ̀ lọ, ẹ mọye gómìnà tó wá láti ilẹ̀ Haúsá. Àlórí yín ti burú, orí yín burú, ẹ̀yin wèrè tẹ́ ń darí wa, ẹ̀yin ẹranko, ẹ̀yin ẹranko sì ń gbé pàwọ́ náà sì ní akúgọ̀ wèrè. Bọ́rí wọn ṣe búlà wá ti ya wèrè àgọ̀, tá a bá tó rí wọn á tó máa juwọ́ ni. Ẹ bá tètè fi 2 náírà tó wa lẹ́nu báyìí, wèrè ní tí ń ṣe wá ti tán, ọ̀mùtí gbàgbé ìṣe ara wa. Ẹ̀yin wèrè ìnàkí, kí ló dé kọ́tán? Ẹ pàgbò o, Ìgbòho gbọ́dọ̀ wọlé mọ́ o, ẹ súnlé rẹ̀, ẹ pàgbò o kọ́tán. Ta la rí tí ń jà fúnra Yorùbá? Ààrẹ Ọ̀nà Kakanfò, iṣẹ́ yín ló délẹ̀ yìí o. Ó yẹ sọ sí ní tó ó fàtú yìí o, Mr Kakanfò, ah sorry, Chief Kakanfò, ó fàtú yìí o ló délẹ̀. Bẹ́ẹ̀ ni àmọ́ tala tínú bá ń bí wa ni ẹ̀já wa bá wa sọ. Kò sí tí Kakanfò lè ṣe. Kí ló fẹ́ ṣe táwọn gómìnà bá fún láṣẹ? Tí ó bá rí ìwé látọ̀dọ̀ gómìnà báyìí gbọ́yá wọn láwọn kankan ń dà wá láàmú bẹ́ẹ̀ yẹn, ẹni wọ́n fún Kakanfò ní lẹ́tà báyìí, kó lẹ́rìí pé torí tó bá délẹ̀ wọn láwọn ọ̀daràn bẹ́ẹ̀ ń bì kan ni o. Tí Kakanfò bá lọ, ẹ̀rí sí náà, wọ́n ní àwọn gómìnà yín àtàwọn olóṣèlú náà wọ́n ròópù ẹ̀pọ̀ fẹ́ dà lóru ibi tí yà ti ń jẹ wá nù. Ẹ sì mọ̀ pé gbogbo wọn wọ́n fẹ́ ṣe 2027, wọ́n ń wá support àwọn aróòkè ọya, àwọn wèrè ìnàkí. Àwa ń di òru àròrò jẹ.
Bẹ́ẹ̀ ń ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ já wo fídíò ìbànújẹ́ tí ó ba ààrẹ wa àti gómìnà ìpínlẹ̀ Kwara nú jẹ́ tọmọtọmọ. Ẹ wò ó.
Kwara, wọ́n ti pa mí lọ́kọ o.
Ṣé ẹ rí nǹkan?
Bí ilẹ̀ yẹn kámẹ́rà mi wọ kámẹ́rà ara mi o. Ìjọba Kwara, wọ́n ti pa mí lọ́kọ. Wọ́n ti pa mí lọ́kọ o.
Ẹni ẹ̀wọ̀n kan.
Ìjọba Kwara, àwọn DSS gbébọn fáwọn Miyetti Allah, wọ́n gbàbọn lọ́wọ́ àwọn ọdẹ Yorùbá. Wọ́n ti pọkọ mi o. Wọ́n ti pọkọ mi, ọkọ mi lọ lẹ́ni o. Ọkọ mi bọ̀ wá lẹ́ni o. Ọkọ mi dẹ́kẹ̀rẹ́ ajé, wọ́n fọ́ gíláàsì mọ́tò, wọ́n pa àbúrò, wọ́n pẹ̀gbọ́n. Wọ́n tún pọkọ àbúrò rẹ̀. Ìjọba Kwara, àwọn 12 àti ìgbẹ́kùn olè èèyàn 14 náà pa o. Ọdẹ bíi 10 ti kú. Wọ́n sì ti gbé èèyàn lọ́gbọ̀kọ̀ àtìyàwó lọ. Ẹ rí mi báyìí o, Òkè Ọdẹ la wà. Òkè Ọdẹ ti tún tú lọ o. Station Òkè Ọdẹ la wà. Ọkọ̀ àwọn ọlọ́pàá gùn balẹ̀, kò sí tágbà àwọn ká. Ẹ rí mi báyìí, ọkọ mi mo jòkó tì í. Ìsọ̀lá ni wọ́n lè sá fún. Ní ilé sá fún ọkọ mi, ẹwọ ọkọ mi lẹ̀lẹ̀. Ẹwọ ọkọ mi, ẹwọ àbú, ẹwọ ọ̀rẹ́ ọkọ mi. Ẹ rí wọn lẹ̀lẹ̀. Ẹ̀yin kí ni yìí, ìjọba Kwara kò ní dá fún yín.
Àṣẹ.
Ẹ̀yin nu ọlọ́ọ̀nù. Gómìnà wá dákẹ́, wá rán DSS wá DSS olókìní tán ní kóló. Kólókọ́tà alálẹ́ ní kọ́tà ọmọ kọjá. Alálẹ́. Torútorú ìjẹ́ tó bá ti kọjá báyìí, wọ́n lọ ṣiṣẹ́ níbì kan. Torútorú ní kọ́tà ọmọ kọjá, ọ̀sán ganan wáyé o. Aago 7 àárọ̀ náà wáyé o. Aago 7 àárọ̀. Ẹ rí báyìí. Ẹ rí mi báyìí o.
Kan bànújẹ́ gbà ni, kan bànújẹ́ gbà. Mo rò pé nìkan béèrè pé ariwo náà ni àlágbára, àlágbára. Bàbá sì lára ìbọn táwa náà wáyé AK-47 rà ìsìn náà, wọ́n mọ̀ wá mọ̀ tún lé mọ́ wa lórí. Wọ́n lè ládìgunjalè ní wá, lè ládìgunjalè ní wá. Ọ̀nà àbáyọ òye wa, torí pé kínní ń kọjá bẹ́ẹ̀, àṣírí tí ń bẹ ń bẹ lọ́pọ̀lọpọ̀ ọmọ. Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ agbègbè táwọn Fúlàní bá ti ń attack àwọn èèyàn wa, mineral resources ń bẹ ń bẹ. Àṣírí ìbẹnu ó lè má jẹ́ gbogbo ẹ̀, ṣùgbọ́n 70% àwọn inú igbó Yorùbá tí àwọn Fúlàní bá ti ń attack, mineral resources ń bẹ ń bẹ. Wọ́n á fẹ́ lé àwọn èèyàn kúrò lágbègbè wọn. Tẹ́ bá rí wọ́n máa wà kùsà. Èmi ò tí ì ní tẹ̀lé ọ̀rọ̀ rumour, wọ́n ń fi helicopter wá, wọ́n ń ṣe gbákanṣàwó kankankan, wọ́n ń gbé kinní kankan bẹ̀. Ṣùgbọ́n tó dájú ni wípé bí ọ̀bá nídìí obìnrin ìjẹ́kúmólú. Gbogbo àwọn agbègbè sáà ti wà ń bẹ̀ bí ọdún 5, gbogbo ọdún tó lọ àgbọ̀ wàhálà kankan. Ṣùgbọ́n ní tèmi ń sọ ni pé àáṣe wá gbọ́ Fúlàní wá ń pa wá mọ́lé, Fúlàní ń pa wá mọ́lé, àti wá bayé jẹ́. Ẹ wo tí wọ́n fojú wọn rí gbogbo ilẹ̀ gómìnà báyìí, ẹ wo tí wọ́n fojú wọn rí. Tíjọba táàrẹ Bọ́lá tí wọ́n bá fẹ́ create state, ẹ create state kí gómìnà ó lọ, wọn kò lára àwọn Ìlọrin. Ẹ create state. Ẹ̀yin ọlọ́lá, ẹ̀yin ọlọ́rọ̀, ẹ̀yin alágbára gbogbo gómìnà, níbo lẹ́yìn náà wà? Ẹ ràbọn fáwọn èèyàn tiyín náà, ẹ rọ̀pá fún wọn, ẹ rẹ̀pà fún wọn, ẹ ra àwọn ọ̀pá tó ṣe é tilẹ̀ gangan, tó ṣe pé tí kábíyèsí bá gbé ọ̀pá lọ́wọ́, wọ́n mọ̀ pé ọ̀pá àtìlẹ̀ ọba lélẹ̀, kìí ṣe àwọn ọ̀pá jẹ̀kúrẹ́dí. Ẹ sì rẹ̀pà fún wọn, wọ́n máa ń rún sẹ́nu. Àbí ibi orin wèrè la fi ń wo wèrè, ibi tó ti lè ṣiṣẹ́ nì. Wèrè la fi ń wo wèrè, ibi tó rin ti lè ṣiṣẹ́ lélẹ́yìí. Tá a bá fi wèrè wo wèrè, wèrè ọ̀pá wa tán. Torí wèrè ń Fúlàní, Fúlàní ọ̀gbọ́n kankan. Kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́ àwọn ìlú ń tú wọ́n pa. Báwa náà ṣe bí ṣe ń rí nípínlẹ̀ Ọ̀yọ́ nù ní gàngàn tí ń pa àwọn èèyàn rẹpẹtẹ ńgbà náà tẹ́ ẹ̀ ń sọ pé làláì. Iná ẹ̀wọ̀n nǹkan àwọn tá a fi lẹ̀ ń lé, tá a lọ àjò, tá a rò pa àdìbá, ẹ̀wù bẹ́ẹ̀ mi wọ́n ṣe ń bọ́. A sì láàárẹ̀, a sì ní gómìnà.
Aláàrẹ, àní gómìnà. A gbà pé o. WhatsApp call, WhatsApp call, 08023687432. Kò bá jẹ́ direct call. Òǹkẹ̀rọ tẹ́ pè mí sí náà ní 08023687432 ní òǹkẹ̀rọ tá a fi pè. Ẹ já gba ìpè àwọn èèyàn wa. Ẹ bá pè sórí WhatsApp, ẹ bá pè direct, +2348023687432. Tó lẹ́yìn àwọn èèyàn ń béèrè pé kí lọ́nà àbáyọ, kò yé mi gan, èmi gan kò yé mi. Jẹ́ àgbà pé, jẹ́ àgbà pé.
Ẹ̀lú, ẹ pé ètò, bàbá.
Ẹ kú ojúmọ́ o.
Yes, sir. Ọ̀rọ̀ Kwara tí ẹ sọ̀rọ̀ lé lórí, tí ẹ bá wo trend yẹn dáadáa, Ẹdó ni wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ńgbà yẹn. Tó jẹ́ wípé Very Dark Man ó lọ sí Ẹdó, ẹ mọ̀ pé ọmọ Ẹdó gan ni. Tí àwọn Fúlàní ẹ̀ tó pa odidi abúlé kan run. Allegation tó fi kàn án ni pé àwọn DSS gbàbọ̀n lọ́wọ́ àwọn local vigilante, ọkọ̀bọ̀n fáwọn Miyetti Allah ẹ̀, àwọn náà pàlú yẹn run. Ìgbà tó máa padà lọ́wọ́ bẹ̀, wọ́n sì rí bullet nílẹ̀ lẹ̀. Àwọn Fúlàní tí wá ń gbé abúlé yẹn, ẹ mọ̀ bíi pé abúlé ta máa ní tán máa táwọn yẹn máa ń gbabẹ̀ lọ sóko. Tó tán bá ojú máa dé sábúlé yẹn, wọ́n wá tó bá wọ́n á ṣe padà lọ sílùú yẹn tó bá fẹ́ lọ lẹ́yìn. Irú ibẹ̀ ni wọ́n ń gbà nísìnyí. Ohun tó dẹ̀ ṣẹlẹ̀ ní Òkè Ọdẹ yẹn náà nìyẹn. Tẹ́ bá ṣe lé àwọn èèyàn ibẹ̀ yẹn kúrò nísìnyí, tó bá pẹ́ díẹ̀ sí rí àwọn Fúlàní yẹn tó máa mú
Ìtẹ́ ń ṣe nìyẹn.
Tó ń ṣe gangan nìyẹn tí ń sìn tó burú jáì. Wọ́n ń pa àwọn èèyàn kiri níletò ní oko kán lè bá àwa gbabẹ̀ ni wọ́n ń gbalẹ̀ yẹn ni. Nǹkan tó ń ṣe ni pé grazing tí Buhari dálẹ̀ tí wọ́n ní wọn ò fẹ́ tán council náà ń dọ́gbọ́n mú padà yẹn. Ẹ bá rẹ̀ ń pọ́n pé gbà tán ní Buhari kú, àwọn èèyàn ń sọ wípé Buhari ń tọrọ ìdáríjì. Ìdáríjì tó ń tọrọ lọ́wọ́ Nàìjíríà nìyẹn. Ògùn náà mọ̀ pa ṣìṣe burúkú ní kìnìún yẹn. Làwọn Fúlàní tó kó wá wọlú yẹn. Gbogbo àwọn Fúlàní wọn ń ṣe ọmọ Nàìjíríà. Niger, Mali kankan náà ti wá.
Ẹ jẹ́ Ó dáa.
Ní fídíò náà ti ṣó tó ń
Tó bá ṣe pé agenda Buhari ni wọ́n ń ṣe, kí ni ojúṣe, kí làwa àwa fúnra wa ńlẹ̀ Yorùbá, àwọn gómìnà, àwọn alágbára wa, àwọn ọlọ́lá wa?
Wàhálà ta ní nìyẹn. Lẹ́yìn Tinubu, tí Tinubu bá kó bẹ́ẹ̀ báyìí nísìnyí, a ní olórí kankan mọ́ nílẹ̀ Yorùbá.
Ìbí Tinubu náà ní bẹ́ńbẹ̀ tẹ́sí tó ń pa wá lójú ẹ̀mí rẹ̀, ìbójú ayé rẹ̀ wọ́n ti pa ọba.
Ọ̀rọ̀ tó wà mẹ́lẹ̀.
Ẹ ṣé gan ni.
Ẹ sà.
Ẹ ṣé pọ̀.
Máa ju yín ṣe o.
Àṣẹ o. Láti orílẹ̀-èdè Canada ni ẹni tó pè ti pè. 08023687432 náà ni ẹ fi pè àwa tá a bá fẹ́ dá sí ètò. Ẹ sì lè pè sórí WhatsApp, ẹ lè pè lórí direct call, +2348023687432. Ìṣẹ̀lẹ̀ ìpínlẹ̀ Kwara iná ni a wà ní orí rẹ̀. Ẹ jẹ́ ká gbé pè.
Ẹ ló sà.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Ẹ Dayọ̀ Adéníjì lórúkọ tèmi, South Africa ni mo ti ń pè. Ẹ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí sà, àwọn Fúlàní yẹn, agenda wọn ni wọ́n fẹ́ gbalẹ̀ Yorùbá ni. Wọ́n ní wọn ò tí ìgbà tá a defeat wọn lógun Òṣogbo pé kinní yẹn ò tí ì tán nu wọn, wọ́n sì rán oró pé wọ́n sì máa gbalẹ̀ wa, tó máa yan emir fún wa. So àwọn ọba wa àti gbogbo wa láti come out together, ká mọ bá ṣe máa fund àwọn èèyàn wa náà. A ní láti ní ethnic militia, àwọn orú àwọn OPC yẹn, táwa náà máa dáwó Àgbẹ̀kọ̀yà ní Àmọ̀tẹ́kùn, tá a máa ra ìbọn gidi fún wọn. Ọ̀sán àwọn Fúlàní eléyìí, wọn ò ní darí, wọn ò lẹ́mìí dáríjì, wọ́n fẹ́ pa ìran Yorùbá nù ni. Nǹkan tó wà after nìyẹn. So ó dìgbà tí àwa náà ọmọ náà máa rọ́ síná, tá a bá fi agbára pàdé wọn, wọ́n ṣe wọ́n máa bó ṣe dé Kwara ń sìn yìí, the next thing ká tó mọ̀, wọ́n ti wọ Ọ̀ṣun, wọ́n ti wọ Ọ̀yọ́ State. So even Ìbàdàn Èkó gan ò ní safe mọ́ tó bá yá.
Àpàlà Ìpínlẹ̀ mẹ́ta ló yanjú tá a pààlà pẹ̀lú ìpínlẹ̀ Kwara: Ọ̀yọ́, Ọ̀ṣun àti Èkìtì.
Tó bá jáde sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ̀hẹ́n. So tó bá ti lè terrorize Kwara, wọ́n á kọrí sọ̀yọ́, wọ́n á kọrí sọ̀ṣun, wọ́n á
Èyí tá à ń sọ yìí o, tìpínlẹ̀ Kogi tún burú ju eléyìí lọ o. Bí wọ́n ṣe ń pa àwọn Yorùbá wa nípínlẹ̀ Kogi náà bẹ́ẹ̀ o, ti Kwara là ń sọ lọ́wọ́ yìí ni o.
Ẹ̀hẹ́n. So wọ́n ní àwọn Fúlàní yẹn àti pé wọ́n ṣẹ́gun ológun Òṣogbo, oró yẹn ò tí tọ́nu wọn. So yẹn lọ́ ṣe ń wá àsìkò tó máa tú ṣòro fún wa. So gbogbo kinní yìí ó ti wà nínú ìran wọn. So àwa Yorùbá náà, ó yẹ kó pè pàdé lọ́balọ́ba, ìjòyè, gbogbo àwọn retired military officers wa, police officer, àwọn professionals both in Nigeria and diaspora, á láti fund àwọn èèyàn wa, because if not, a ní home mọ́, gbogbo ilé wa náà máa gbà, gbogbo ẹbí wa náà máa gbà.
Ẹ ṣé gan ni.
So bí ẹni tó pè tẹ́lẹ̀ ṣe sọ, tọ́mádé tí wọ́n máa settle sí àdúgbò wa ni.
Ibi mo ti sọ, over close to 20 àbí kó over 20 Fúlàní camps ló ń bẹnu gbó wa káàkiri nílẹ̀ Yorùbá.
Ẹ jọ sá, ètò tẹ́ ń ṣe yìí, ẹ túbọ̀ máa bá wa create awareness so a lè dé ọ̀dọ̀ àwọn governors yẹn, àwọn politicians wa, because tọ́ máa rò pé 2027 ṣèbẹ́ tó bá wà láyé ló máa dìbò ń jọ 2027. 2027 gbogbo wọn wà after wọn ò wo bí ìlú wọn ṣe máa wà safe, bí àwọn èèyàn ṣe máa lè lọ sóko tán, ṣe máa lè máa róúnjẹ jẹ. So ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe sà.
Ẹ ṣé gan ni.
Ẹ jọ, ẹ túbọ̀ bá wa tẹ̀síwájú.
Ẹ jẹ́ á tún gbé pè mí náà. Ẹ ṣé gan ni. Ẹ ló, ẹ ti wà lójú òpó.
Ẹ kú ojú ààrẹ òǹpìtàn kò bàjẹ́ àbá.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o. Ok.
Adéyínká Ọlásùnkànmí kásámàṣe dáadáa látọ̀yọ́ Aláàfin.
Tó ẹ bá wa dá sétò.
Lórí níta gbé wá láàárọ̀ yìí, Ọlọ́run ní yóò bàjẹ́ fún yín.
Àṣẹ o.
Ẹ̀yin àgbà náà lẹ sọ pé ojú ni alákànfí ń sọ́rí. À ń sọ̀rọ̀ ìpínlẹ̀ Kwara ni o, wọ́n ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tá a wà yìí o.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo inú kó rìsáàfù yẹn náà wà o.
Bẹ́ẹ̀ ni.
Ní àdúgbò tí mo wà tí mo ti ń pè lọ́wọ́ yìí, ó ní landlord kan ládùúgbò wa tí wọ́n jí gbé ní tí kò 2 weeks nísìn. Tán ẹsẹ̀ fi sílẹ̀, tán gba owó àìmọye owó lọ́wọ́ rẹ̀, lóko náà ti jí gbé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan tó pè lẹ́ẹ̀kan ti sọ pé àwọn ìletò.
Ta lẹ ní wọ́n jí gbé?
Landlord ní.
Òun kọ́ ni landlord jàre, òun kọ́ ni landlord, àwọn Fúlàní ni landlord. Ẹ ṣe ń pè, ẹ̀ ń pè wá ní landlord lọ́dọ́jú Fúlàní. Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Tàbí owó wọn gba owó lọ́wọ́ wọn tó wá fún ẹnìyẹn ní instruction pé kò gbọdọ̀ sọ fún àwọn ọlọ́pàá. Kò gbọdọ̀.
Ẹ̀hẹ́n, landlord ni, landlord ló fún lẹ́yìn instruction.
Pé kò gbọdọ̀ lọ sí hospital.
Kò tún gbọdọ̀ lọ.
Ní ọjọ́ lẹ́yìn tí mo ń gbé, àdúgbò tí mo ń gbé ń bíbá ẹni yẹn tán jí ará àdúgbò mi ni ẹni tí wọ́n ń jí yẹn. Ní same same week, àwọn méjì náà gbé níbi oko tí ó jìnnà, ní oko tí èmi gangan tá a ti tí mo ti ń tá a ti ń dáko.
Ǹjẹ́
Níbi ibẹ̀ wọ́n gbé ẹnìkan tó jẹ́ lẹ́nu òdì tí ètò ṣe Yorùbá.
Ǹjẹ́ ẹ fi tó, ǹjẹ́ ẹ̀yin tẹ́ wà lágbègbè ibẹ̀, ǹjẹ́ ẹ fi tó ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ létí?
Ẹ mọ̀, àní wọ́n ní pé kó má sọ fún àwọn ẹnìkankan.
Èmi lẹ ti ń sọ yìí, èmi lẹ ti ń sọ yìí, àbí kọ́ má sọ tí wọ́n fi pa yín dán, kọ́ má sọ, kọ́ má sọ.
Èbó òun náà ní kó òun má sọ, èmi tèmi ń sọ yìí kò fi sẹ́ràn, èmi ń dáṣẹ́ tèmi.
Ẹ ẹni Ọlọ́run mọ̀jà burú ọkàn wa, àmẹ́ni tí ọkàn lọ́la.
Ibi tí mo wá bẹ́ẹ̀ ni ná, ibi tí mo wá fẹ́ fi kún ọ̀rọ̀ tẹ́ ẹ sọ bọ̀ ni pé àwọn ọba, àwọn baálẹ̀ wa náà ń gbàbọ̀dé fún wa jù.
Àwọn ni.
Yàtọ̀ fún ní mo sọ pé bí kú ilé ò pa nítorí ò lè pààyàn. Torí bí mo ṣe ń sọ yẹn náà, ní oko yẹn tèmi náà ní oko lọ́nà abẹ tí mo ń bá àwọn kan mójútó lọ́nà abẹ ní àwọn tá a jọ pààlà, bó jẹ́ jẹ́ pé àwọn eléyìí ṣe èèyàn bú àwọn Fúlàní lájọ pààlà tí wọ́n lè ra lẹ̀ ní kété pé wọ́n kàn bà síbẹ̀, táwọn náà nílẹ̀ tán ra lẹ̀ ńlá yẹn lájọ pààlà. Àwọn ẹni tí àwọn ẹ̀ pé èèyàn burúkú wà, èèyàn bú ẹ dáadáa wà, àwọn tó jẹ́ èèyàn burúkú.
Bẹ́ẹ̀ ni, ẹja máa talẹ̀ fún Fúlàní lọ, èèyàn dáadáa náà ni wọ́n dáadáa, kódà sámsám kó dáadáa ò dáa tó.
Ààrẹ, ẹ tí gbọ́ mi yé, ibi tí mò ń lọ nílé, ibi tí mò ń lọ ní pé àwọn baálẹ̀ wa náà ń talẹ̀, àwọn baálẹ̀ baálẹ̀.
Iná ni àwọn wọn ń talẹ̀ fún wọn.
Báwọn èèyàn ẹ̀ kì í dẹ̀ ṣe pé ẹyọ kan yìí ni bó ṣe ń wà ní ẹ o, èyí táwọn bá lè report ní online ni o, èyí táwọn èèyàn tá a bá irú táwọn sọ yìí ni o, àìmọye tó jẹ́ pé iṣu inú ẹ̀ kú táwọn èèyàn mú mọ́ra ní tí wọ́n lè sọ fẹ́ nìkan kan. Bí ó ṣe wà ní ẹ o, kí Ọlọ́run ṣàánú wa ni o, káwa náà ṣàánú ara wa pẹ̀lú àwọn èèyàn wa.
Àmín o.
Àwọn èèyàn wa tó ń Irú nísìnyí, àwọn Àmọ̀tẹ́kùn tẹ́ dárúkọ yẹn, mo fẹ́ mú ọ̀rọ̀ lọ síbi rẹ̀ náà. Mo lè sọ pé àwọn míì wà compromise nínú wọn gan, nínú àwọn Àmọ̀tẹ́kùn yẹn gan náà. Torí àwọn kan wà tá a mọ̀ nínú wọn tá máa ń give intelligence report, tá máa ń ké gbogbo inú gbòòrò sáàfù yẹn kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ́sẹ́ ni wọ́n ti máa ń pariwo fún wa pé àwọn kinní yìí, wọ́n ti wà nínú gbòòrò sáàfù, wọ́n ti wà nínú gbòòrò sáàfù. Nígbà wọn bá ṣe kinní, wọ́n lè fi ọ̀rọ̀ òṣèlú bọ̀ káwọn transfer.
Ẹja tó fẹ́ lómìnira láǹfààní. Hello. Tó à ń gbọ́, ẹ jìnnà, ẹ bá kẹ́ kú òǹbí tẹ́ fi ń gbọ́ wa kábàá lè gbọ́ yín dáadáa. Òkè ẹ̀rọ tẹ́ àwọn àti pin ẹ̀ síbẹ̀ yẹn, iná ní 20802368743 2. Iná ní òǹkẹ̀rọ tí ẹ fi pè wá, iná lòǹkẹ̀rọ tẹ́ fi pè wá. Ẹ já gbé pè lé. Hello. Àwa tá a bá fẹ́ pẹ̀já máa kó ń bi tí ò gbéjì, ẹja kò ń bi tá a fi ń gbọ́ wa, ẹja kò ń bẹ̀ kábàá lè rí wa gbọ́ dáadáa. Lórí ọ̀rọ̀ Òkè Ọdẹ ní ìpínlẹ̀ Kwara tí wọ́n ti ń pa àwọn èèyàn wa náà ní àwà. Hello, ẹ ti wọlé. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Adéyínká lórúkọ mi.
Láti bo lẹ ti ń pè o?
Hello. Láti Ọ̀ṣun mo ti ń pè.
Ìlú wo lọ́sùn?
Ní láìdí pé fílẹ̀jì kan ní àpòtẹ́ ní àpótí Ayétòrò.
Tó ẹ kú àbọ̀ sórí ètò, ẹ bá wa dá sétò.
Hello.
À ń gbọ́ yín, gbogbo àgbáyé ń gbọ́ yín o.
Mo dúpẹ́ lọ́wọ́ ètò tí wọ́n ṣe yìí, wájú lọ bàbá Lájí Abbas, mo dúpẹ́ gan. Ọmọ ìsálẹ̀ ìṣẹ̀lẹ̀ ni Ìgbómìnà sáì. Ṣùgbọ́n hello.
À ń gbọ́ yín, gbogbo ayé ń gbọ́ yín.
Ohun tí mo kàn rí lórí ọ̀rọ̀ yìí ni pé ohun tá a fi ń ṣera wa, àwọn ọmọ Yorùbá, ó pọ̀ gan. Nǹkan àkọ́kọ́ ni pé tẹ́ bá wò ó, a ti fi ẹ̀sìn, a ti fi kó bára wa ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Irú Òkè Ọdẹ tí wọ́n sọ pé wọ́n lọ jà lógun ìsìn. Tí wọ́n bá wo ìtàn ìlú yẹn, ó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan tó fi tẹ̀lú yẹn dó gangan.
Bàbá wa, ọ̀rọ̀ tá a fi tẹ̀lú kọ́ àbí ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ni tí ń bẹ ńlẹ̀ nígbà láyé ijọ́ gan tá a sì ń ṣe òrìṣà lójú méjèèjì, Fúlàní fogún jà wá, ọ̀nà àbáyọ kí la lè ṣe ni. Ẹ ti wọlé, orúkọ yẹn àti ibi tẹ́ ẹ ti ń pè.
Orúkọ mi ni Alhaji Dáúdà Ayọ̀ láti ìlú Kìṣí.
Ẹ bá wa dá sétò.
Ọlọ́run kò ní balẹ̀ Yorùbá jẹ́.
Àṣẹ o.
Ìgbìyànjú yín lórí kó lè, Ọlọ́run yóò kún yín lọ́wọ́.
Àṣẹ o.
Àwa Yorùbá là ń hara wa lémọ̀. Torí àwọn àgbàlagbà wọ́n pè tí iná bá ní aláwo kò lè gòkè odò. Gbogbo problem tá a ní nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí. Gbogbo problem tá a ní nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí. Tẹ́ bá wo gbogbo agboolé àwa Yorùbá lénìí, àwọn ọmọ mọ́làyé wọn ń bẹ mẹ́ta ń gbé bẹ́ẹ̀. Tí wọ́n ti wọlé sí wa lára, wọ́n ti mọ̀ bú wa, wọ́n mọ̀ ọ̀rọ̀ wa, wọ́n mọ ibi tá a kù sí, wọ́n mọ ibi tá a lágbára sí. Tẹ́ bá wò ló tí wọ́n ti hàn wọ́n lè mọ̀ ilé ti lókè ọdẹ. Àwọn Fúlàní wọ́n ti kákọ̀ gbogbo àṣírí wọn, wọ́n ti mọ bó ṣe ń lọ. Àmọ́ àwa Yorùbá ń tẹ̀ láti tọ̀ sójú kan náà títí òfin láti jagun láti ṣẹ́gun àfi ìwọ́ náà bẹ̀. Àwa náà láti máa bílímù ara wa. Ọlọ́run kó là wá kúrò nínú ìpè ìrandíran tí tèmi rò sí ni ìpè ìrandíran láti dà wá láàmú. Tọ́lá inú wọn sọ kan.
Ẹ ṣé gan ni.
Ọlọ́run níjọ́ bàjẹ́.
Ẹ ṣé gan ni. Bákan náà o, àwa tá a bá ń gbọ́ mi, àwa tá a wà ní Ọ̀yọ́, tí bàbá wa ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ náà bá rí ètò yìí gẹ́gẹ́ bí ẹni tó pè ìpè bí ìkẹta tá a gbà sẹ́yìn, tí wọ́n sọ fún wa pé ní agbègbè kan lọ́yọ̀ọ́ wọ́n ń jí àwọn èèyàn gbé ń bẹ̀, tí wọ́n bá sì jí àwọn èèyàn gbé, wọ́n ní wọn ò gbọ́dọ̀ sọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ká ṣe iṣẹ́ lórí ẹ̀. Ẹni tó sì pè mí ńgbà náà, tí wọ́n bá lè pè mí padà lẹ́yìn ètò, ẹ pè mí padà lẹ́yìn ètò, torí pé a lè fi tó bàbá wa Aláàfin Ọ̀yọ́ létí.
Gbogbo àwọn ìlú bá ń ta bá ti rí, ẹjá máa pè wọ́n, á bìrì àwọn ọba wa, á rí wọn bá sọ̀rọ̀ ńbẹ̀, wọ́n lè gbé ìgbésẹ̀. Torí nígbà wọn bá ní à kéèyàn ọmọ sọ à ìjọ tí ọba kan èèyàn náà, Ọlọ́run jáburú ọkàn wa o. 08023687432 láàfin dá sí ètò. Àrí Òpìtàn Laji Abbas lórúkọ tèmi o. Lórí ètò bí àwọn Fúlàní ṣe ń sọ iṣẹ́ òní ìpínlẹ̀ Kwara náà la wà. Ẹnìkan ti wà lójú èpò. Hello.
Hello sir, Adéògùntàn bàbá.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Orúkọ mi ni Saheed Ọláyínká láti ìlú Èkó.
Láti ìlú Èkó, agbègbè wo nílùú Èkó?
Ẹ mò ń pè ní agbègbè Festac ní Maiti.
Màìtó, ẹ bá wa dá sí ètò.
Ẹ ṣe gan bàbá, Ọlọ́run àbá wa gbé gbìyànjú lára dé.
Àṣẹ o.
Ṣé ẹ rí, Fúlàní kọ́ ló ń pa wá o bàbá? Àwọn olórí wa ló ń pa wá. Olórí wa tó jẹ́ Yorùbá, tó jẹ́ president, tó jẹ́ governor, tó jẹ́ tó jọba, tó jẹ́ olóyè nínú ìlú, àwọn ló ń pa wá. Torí tí nọninọni bá nọni, ẹni tó tó ní gbà ò bá ti lè gbà nílẹ̀ lọ́wọ́ ẹ̀, òun náà ló jẹ, àwọn náà ló jẹ wọ́n sí wa látara ìjẹkújẹ àwọn tí wọ́n ṣe. Torí pé èmi ò lérò bí àtijọ́ ṣe fẹ́ pọ̀ tó mú nílùú lọ. Mi ò jẹ́ fẹ́ fagbára tí Fúlàní fẹ́ wá ní tí wọ́n fẹ́ fi kọ́ńkà wa. A ní olówó nílẹ̀ Ìgbómìnà, tí èmi náà dẹ̀ jẹ́ ọmọ kan tí mo jẹ́ kan nínú ọmọ bíbí inú Ìgbómìnà. Aláwọn olówó gidi gidi tí ì ṣe pé olówó tá a bá rí kọ́ mọ́. Kó lówó kọ̀ọ̀kan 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 wá máa sọ pé kí ó yá o. Ọmọ inú ìlú kan àkó ara ọ̀pá gidi, ọ̀pá àtìlẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀yẹ sọ tí wọ́n rà, tí wọ́n wá rà fún wa. Wèrè tó ti wo wèrè lóòótọ́, torí pé àwọn tó ń bọ̀ wá bá wa yìí, kò tó ń gbé lọ́wọ́ nìyẹn. Táwa náà bá ní lọ́wọ́, ẹ̀rù á bà wọ́n, ṣùgbọ́n wọ́n pé kóòkó ní gidi wa. Àtò àwọn olórí wo yẹ dìde láti ìgbà tí kíni ti ń ṣẹlẹ̀.
Àwọn wọn ní màálù ọwọ́ wọn ni.
Ẹ ẹ àwọn tó ló ń pa wá náà, Fúlàní kọ́ ló ń pa wá. Káàkiri gbà pé tó gbogbo ẹjọ́ ọmọ Yorùbá wà lórí ó bẹ́ẹ̀ láti orí aṣíwájú wa tó jẹ́ president tó jẹ́ ti Yorùbá tó náà ní tẹ̀lẹ̀ sí ọmọ ìran Haúsá kan, ìran ọmọ Fúlàní kan kó wọ́n dìde. Ẹ̀yin náà wo nǹkan tí ó yẹlẹ̀ ní sábà, ẹ wo bí wọ́n ṣe kọ́ wọ́n rìn wá síbẹ̀ láti lu wọn. Àwa wà ní ìdímú àwọn èèyàn tiwa, àwa ń dimú àwọn bàbá tiwa, wọ́n dẹ̀ ń pa wá. Wọ́n ń pa wá mọ́ ìdímú àwọn bàbá tó bí wa lọ́mọ. Tó àwọn tó ń pa
So n tí mo fẹ́ sọ ni pé àwọn kankan wà tó ń ṣẹlẹ̀ ní Òkè Ọdẹ rẹ̀ àti à ń sọ yìí. Wọ́n pé àwọn nǹkan tó ti lójú pátápátá ẹ̀sìn gbọ́ sétí. Torí pé mo gbọ́ nígbà tí mo wo BBC News Yorùbá lánàá tí wọ́n ń gbé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. So nínú àwọn tó ń fọ̀rọ̀ wá nínú òun wá ń sọ wípé àwọn Miyetti Allah wà lára àwọn tí wọ́n ń ṣe bí vigilante fún wọn láwọn agbègbè.
Ẹ mà North ni wọ́n kà wọ́n mọ́, ẹbí àwọn Fúlàní, emir Fúlàní ní control wọn.
So wọ́n wá ní kó tó di pé ìtọ́ ṣẹlẹ̀ láìpẹ́ yìí ṣẹlẹ̀ tó ń pààyàn pé àwọn Miyetti Allah yìí wá ti withdraw ìbọn lọ́wọ́ àwọn ọlọ́dẹ tiwa wípé àwọn fẹ́ service àwọn ìbọn yẹn. Wọ́n ṣe withdraw ìbọn lọ́wọ́ wọn báyìí ní àwọn nǹkan yẹn ṣẹlẹ̀.
Bá a ṣe gbọ́ tó náà la gọ̀ tó gọ̀ǹgọ̀sù èjìdá rẹ̀. Èèyàn wọ́n withdraw ọ̀bọ̀n lọ́wọ́ gbogbo èèyàn wípé ní èmi tẹ́ ń wò, mùsùlùmí ni mí. Ìrun bí ìrun ṣe jẹ́ kókó tóun tọ́lọ́ ní pé ká kí lákòókò rẹ̀. Tó bá ṣe pójú ogun la wà, ẹ̀yin kan ó kírun, àwọn kan ó guide àwọn tó ń kírun. So làákàyè wá sí fún wa, wọ́n fẹ́ wá lọ bá wa service ìbọn, ṣé bẹ́ẹ̀ ni ìran wá nìdí tó.
Mo rẹ̀ tún sọ̀rọ̀ kan náà tá a tún ìròyìn níbi láìpẹ́ náà lára àwọn ìmọ̀ràn táwọn ọmọ Yorùbá ń sọ ni pé kí gbogbo àwọn ilẹ̀ Yorùbá ní tó fẹ́ bá wo ilẹ̀ Yorùbá kódà káyọ̀ lọ ní kò ń bẹ ní Kwara State, ó tóbi ju tábàmù láti jẹ́ bá gbogbo ilẹ̀ gómìnà gbà, ó tóbi ju Ògùn State gan lọ, torí ilẹ̀ Yorùbá tóbi fún Kwara. Wípé ó bá darapọ̀ mọ́ àwọn Yorùbá tó wà ní Kogi tí wọ́n wà nínú South West, tó bá wà ní tábà wà níbẹ̀, àǹfààní Àmọ̀tẹ́kùn gbogbo ẹ̀, joint security pé à ń sáàbò papọ̀ yóò lè wà.
Bẹ́ẹ̀ni.
Tí mo fẹ́ sọ náà nìyẹn.
Ẹ ṣé gan ni. Tí ẹ rọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ó ju bá a ṣe ń wò ìta làwa ń wò. Ẹ wo ìgbà tí wọ́n sáwọn èèyàn ládàá ní Olókùgbọ́rọ̀. Mo gbé mọ́tò, mo kọrí síbẹ̀. Èmi àti ọmọ tí àjọ máa ń lọ sí àjò tí máa ń drive mi, èmi àti ẹ̀ méjì nìkan náà ní lójúgbó tá a kọrí síbẹ̀. Débi wípé àwọn ìyá kan ń bẹ ọ̀dàpọ̀, àwọn méjì náà ni a gbé wọn lójú ọ̀nà. Báwa ṣe yà ní àkùfò ní wọ́n bá ní à ibi báyìí là ń lọ ní àwọn ibẹ̀ náà làwọn náà ń lọ. Rò pé wọ́n ń ṣènáwó ní abúlé tá a kọ́kọ́ kàn, a gbé wọn. Mo kọ́kọ́ wá wo àwọn ìyá yìí pé tí a bá gbé wọn jọ yẹn, àkọ́kọ́ tí wọ́n lò ń bẹ̀ wọ́n, wákàtí kan a sì wà nínú igbó ní Ìdó local government náà ní o, nílẹ̀ Ìbàdàn, Ìdó local government, láti Àkùfò ní o. Ìrìn tá a rìn ká tó dákùfò ọ̀tọ̀. Àwa méjì péré la lọ síbẹ̀. Alhaji Oríyọmí Hamzat rán èèyàn lọ, èmi lọ fúnra mi. Mo rò pa ṣe interview pẹ̀lú baálẹ̀ bẹ́ńgbà náà tó gbé wọ́n sì sọ ipa tí DPO Ìdó kó. DPO náà ní bẹ ní Ìdó dìsìn, nípa dáadáa tí wọ́n kó tó gbé DPO wá fúnra wọn. Gbogbo bẹ́ẹ̀ ṣe mú àwọn Fúlàní yẹn, ibẹ̀ yẹn jìnnà gan. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wádìí gbogbo ẹ̀ tí mo ṣe, nǹkan ṣe wá ńlẹ̀ Yorùbá, mẹ́wàá ń ṣe wá ńlẹ̀ Yorùbá lọ́pọ̀lọpọ̀ wádìí tí mo ṣe, léyìí tó ṣe wípé kò jẹ́ kẹ́nu wa ó lè tọrọ̀. Tí nǹkan bá ń ṣẹlẹ̀, ẹnu wo ò ní fi lè tọrọ̀ ní tí ń ṣe wá ńlẹ̀ Yorùbá. Ibi tá a nù gbó ṣàpè tí ó jò tó wákàtí gbàtọ́ náà ò dáa, gbogbo à ń já sí kòtò, à ń já sí gegele nínú ibẹ̀ iná ló wà. Ẹ ló ẹ ti wọlé o.
Hello, ẹ káàárọ̀.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Táíwò, Mr. Táíwò ló ń sọ̀rọ̀ láti UK, sir.
Tó ẹ bá wa dá sétò.
Ètò ààbò tí ò sí òun ló ń fa gbogbo ọ̀rọ̀ tí ló ń fa gbogbo ẹ̀mí tó ń ṣòfò tí a fi ń ṣòfò yìí. Ààrẹ, àsìkò ti tó fún ààrẹ láti dá sí ọ̀rọ̀ Kwara àti gbogbo.
Ààrẹ wo? Tọ́lá ààrẹ pọ̀.
Ààrẹ Nàìjíríà gangan, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ti tó àsìkò kí ààrẹ dá sí.
Kò ráyè. Kò ráyè. Kò ráyè.
Ààrẹ láti rí ààyè.
Àbújá jìnnà.
Máa pa àwọn aráàlú kó lóun ò ráyè, káàrẹ láwọn ò ráyè. Ṣé ẹ ti rí òṣèlú ni wọ́n ti bọ gbogbo ẹ̀, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ làárẹ̀ rí. Ṣùgbọ́n torí pé kí ààrẹ má bàa fi òun ojú kálẹ̀, kí ààrẹ má bàa tẹ́ lọ́wọ́ àwọn ará òkè ọya, òun ní gbogbo ẹ̀ pé. Ṣùgbọ́n èmi fi ń wí, àfi ń yí ààrẹ lójú pé tí ààrẹ bá ṣe gbogbo ètò tó yẹ kán ṣe, àwọn òkè ọya gan kéré sí wa. Gbogbo ilẹ̀ Yorùbá tán bá da, tán bá fún Kwara, tán dàpọ̀ mọ́ ilẹ̀ Yorùbá àti Kogi, tí wọ́n bá dáàbò bò ìbò tí wọ́n máa rí àti ní gbogbo àwọn ìyókù tó ìpínlẹ̀ yòókù, ẹ̀yà yòókù, ẹlẹ́kùnjẹkùn yòókù tán bá fún ní, tán bá ṣe restructuring kí wọ́n yé 2027 tó dé, ìbò tí wọ́n máa rí ó ju gbogbo èyí tí wọ́n rò lọ. Ó máa ju gbogbo èyí tí wọ́n rò lọ. Àsìkò ti tó fún wọn láti ṣe àtúntò tí wọn bá lè gbé náà yá. Àsìkò ti tó tí wọ́n bá ṣe àtúntò yìí, ilẹ̀ wa, àwọn èèyàn wa tó wà ní Nàìjíríà àti àwọn ẹ̀yà yòókù bíi South South tó máa dìbò fún wọn àti àwọn ẹ̀yà yòókù nínú Haúsá tó máa dìbò fún wọn, ó ti ju nǹkan tí Fúlàní fẹ́ ṣe lọ. Ìtorí ẹ̀, ààrẹ láti tara ṣàṣà, wọn láti ṣe ètò, wọn láti gbé army post àti army post àti barrack lọ sí gbogbo ibi tí kinní yẹn ti ń ṣẹlẹ̀. Wọn láti dẹ́ àwọn Àmọ̀tẹ́kùn, àwọn bá wa, ẹ bá wa ké sáwọn bá wa kí wọ́n dìde. Wọ́n láti jà fún àwọn Àmọ̀tẹ́kùn, gbogbo Àmọ̀tẹ́kùn round Yorùbá land, wọ́n ra ammunition fún wọn, wọ́n ṣe ṣe fáwọn Hisbah ní north. Wọ́n ra àmọ̀ kí àwọn Kwara náà ní Àmọ̀tẹ́kùn tiwọn, kí wọ́n rọ́ àwọn Àmọ̀tẹ́kùn kan ró wọn lẹ́ṣọ̀ọ́. Kán bá ṣe yẹn, ilẹ̀ Yorùbá rójú ara yìí. Kò jẹ́ tèmi ṣe rí sí o. Tí wọ́n bá ṣe ìyẹn, ilẹ̀ Yorùbá rójú ara yìí.
Ẹ ṣé gan ni.
Àsìkò ti tó fún àwọn tí ò bá ti ṣe tiwa nílẹ̀ Yorùbá kan máa lọ bí tán ti wá.
Ẹ ṣe pọ̀. Olórí tó ń fa kínní, ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní tí wọ́n ń lé lókè ọ̀yà, níbi tí ọjà bá ti jẹ wọ́n, ibi tí wọ́n ti mọ̀ pé ilẹ̀ tútù ni wọ́n ń sá wá. Ẹjẹ́ á gbé pé ìpè míì ti wọlé.
Ẹ ti wọlé, ẹ kò ń bi tẹ́ fi ń wò wá o. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè. Ẹjọ́ wa tá a bá ń pè, ẹjá máa kúrò níbi tá a fi ń wò wá, yóò máa wọ ẹ́kò etí ògbéjì, etí ògbéjì. Òkèrò tẹ́ fi pè mí náà ni ẹ lè pè sórí WhatsApp náà ní +2348023687432. Lẹ́ẹ̀kan sí, 08023687432. Direct call, WhatsApp call náà lẹ́ẹ̀ fi pè. Ohun ojú mi rí máa sọ ò, kàbìtìkàbìtì lọ̀rọ̀ aráyé. Kan ṣe wá nílẹ̀ Yorùbá àfúrá. Òkèrò tẹ́ fi pè náà ni a ti sọ, +2348023687432. Ẹ̀já gbé pè. Ẹ ti wọlé o.
Hello, ẹ káàárọ̀ sà.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Orúkọ mi ni Jẹ̀lílì láti Òṣogbo.
Tó ẹ bá wa dá sí ètò.
So ẹ kú ètò, Ọlọ́run bá aláàánú yóò bá dúpẹ́ fún yín o.
Àṣẹ o.
Torí gbogbo nǹkan tí wọ́n ń ṣẹlẹ̀ yìí, ní ìwòye ti tèmi, kí Ọlọ́run bá tó ṣe àánú wa ni. Ẹ̀rí ilẹ̀ Yorùbá láti ìpìlẹ̀, àwọn bàbá wa ni àá sọ wípé ká àlè dá wọn lẹ́bi jẹ̀jẹ̀.
Tẹ́ ẹ bá fẹ́ dá wọn lẹ́bi, ẹ dá wọn lẹ́bi, ẹ já sòdodo ọ̀rọ̀ lásìkò yìí o. Àsìkò àlè dá wọn lẹ́bi tá a fi máa kú tán, àlè dá wọn lẹ́bi, àsìkò òdodo ọ̀rọ̀ láwàá yìí.
Ilẹ̀ wa òun náà ló fa tí ipa wa tí ò fi ká wọn, tí ò fi fẹ́ ká wọn mọ́ yìí. So náà yìí tí èmi wá wò ń bẹ̀ ni pé tí a bá fẹ́ ṣẹ́gun Fúlàní nílẹ̀ Yorùbá tá a wà nínú, tí wọ́n bá mú àwọn Fúlàní, torí àwọn Fúlàní gan ẹ̀ lè sọ pàtó ibi tán ti wá. Tá a bá lè fẹ́ ṣẹ́gun wọn ni, èèyàn gbọ́dọ̀ mọ ibi tí wọ́n ti wọ́n. Dàbí ìgbà tí iná bá ń jó, tó bá fẹ́ pa iná ni. Téèyàn bá ń pa iná lókè, tí iná yẹn sì ń jó látàbẹ́, iná ò lè kú. Ṣùgbọ́n tó bá ní mú wọn, wọ́n ń ṣe kinní kan fún wọn títí dọ̀la, wọ́n sì tún máa pọ̀ nítorí wọ́n mọ̀ rìkúrútà ara wọn sí i. Ṣùgbọ́n téèyàn bá mọ ibi táwọn ìjọba wa, ìjọba náà ló lè ṣe pé tí wọ́n bá lè mọ ibi tí àwọn Fúlàní gangan wà, ibẹ̀ gangan tí wọ́n ti ń rìkúrútà àwọn èèyàn yẹn, ibẹ̀ ni wọ́n ti lè pa wọn. Ṣùgbọ́n láìpẹ́ yẹn tó kí wọ́n lè tún bẹ àwọn ọba wa náà láti máa fààyè gba àwọn Fúlàní jùjùjù, torí àwọn nǹkan yóò ṣe àkóbá fún wa lọ́pọ̀lọpọ̀. Tó inú wo ò lè dùn ká máa gbọ́rọ̀ yìí, wọ́n ń túlù kan, wọ́n pa àwọn èèyàn níbì kan, nǹkan kan lóríṣiríṣi. Kì í ṣe nǹkan tó lè máa dùn mọ́ wa nú ká máa gbọ́.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan.
Ẹ kú ètò.
Àlójú mi rí máa sọ ò, kàbìtìkàbìtì lọ̀rọ̀ aráyé. Ẹ alẹ́ ìwí là gbọ́dọ̀ wí aláwa ti rí nílùú kan, àwọn ìlú kan wọ́n lé àwọn Fúlàní, ọba Yorùbá wọ́n sì gbalẹ̀, wọ́n sì dá ọjà lẹ̀ fún Fúlàní, láwọn Fúlàní táwọn ìlú kan pè lọ́daràn nínú stéètì kan náà ni o. Ìlú kan sì gbà wọ́n pé ẹ máa bọ̀ wá, ẹ wá máa nájà. Ó mọ̀ ṣe o. Alówó ojú mi rí máa sọ o, kàbìtìkàbìtì lọ̀rọ̀ aráyé. Ẹ ti wọlé, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè é.
Yọmí lorúkọ mi, Èkó ni mo ti ń pè sí.
Agbègbè wo lẹ́kọ̀ọ́?
Èkó Àkéte, Ìkẹjà.
Láti Ìkẹjà, ẹ bá wa dá sí ètò.
Ẹ kú ó lè dá tí ẹ̀ ń ṣe láti jẹ ọjọ́ látọdún wa. Ayé yín kò ní yẹ ẹlẹ.
Àṣẹ o.
Ṣe rí ọ̀rọ̀ àwọn olórí wa pátápátá àti àwọn lọ́lá àtàwọn tó nífọ̀n tó nìkan náà ní ilẹ̀ Yorùbá ní pàtó, ó ti di wọ́n ti jẹ́ lé orò, jẹ́ lé egúngún, àti lè dìde ṣe nǹkan kan fún ilẹ̀ wọn sìn tàbákọ̀ láwọn ojú wọn agbára wa ni. Ibi tó kù tèmi rò pa lè sá sí òun lábẹ́ àwọn ọba wa àti àwọn gómìnà wa tí wọ́n bá sì létí ìgbọ́ àti àyà ìgbàṣe.
Èkó Ìkẹjà lẹ́yìn wà, ẹ mọ bí ṣe aláwọn ọba wa àtàwọn gómìnà wa gan lè sọ̀rọ̀ wa tó pọ̀ jù.
Bàbá o, bàbá rìn káàkiri o, mo ti dá sí lọrin ní ọ̀sẹ̀ tó kọjá ni o.
Èmi rò pọ́ mi Èkó ní ìmọ̀ pé máa ń wálẹ̀, máa ń lọ káàkiri. Àwálẹ̀ aláwọn ọba wa àtàwọn baálẹ̀ wa, wọ́n ń jẹ àlùbọ́sà.
Wọ́n ti di pé wọ́n ti jẹ́ lé orò, jẹ́ lé egúngún.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ètò tó ti fọ́ mọ́ wọn lọ́wọ́ báyìí. Àti màmá àwọn kan sì wà láàárín wọn tí wọ́n sì wò pé àkíní yìí ò gbọ́dọ̀ lọ báyìí, kò gbọ́dọ̀ tú. Àwọn tẹ̀mí rò pé ó yẹ ká súnmọ́, ká bá sọ̀rọ̀ yẹn nígbà tí a bá ní ọba tí.
Wọ́n fi àwọn afẹ́ àwọn tẹ́ pé àwọn aláfẹ́fẹ́ ayé tí wọ́n fọ́n di balógun Baṣọ̀run, àwọn tí wọ́n lè dúró tó bá fọ́gbò ìgò lásán tó bá fọ́pọ̀, wọ́n ti sá eré.
Àwọn lakọ́gún, àwọn làgbà akin, àwọn lẹ ajírọ́bà.
Àwọn ní Baṣọ̀run. Níbo làwọn olúọdẹ ìlú wà?
Owó ni.
Kì í pè wọ́n sí ìpàdé.
Owó ni.
Ìjíròrò ìlú, owó ni. Ibi tí wàhálà wa ti bẹ̀rẹ̀, yẹ kán padà sí ẹ̀sán yẹn, kán retrace ẹ̀, ká lè jókòó tí ta ní. Kò síbi táwọn kìíní yóò sísà. Tó bá di pé ọ̀rẹ́ àwọn àlùmọ́nì kan wà lù kan, wọ́n á rán àwọn èèyàn lọ́bẹ̀, wọ́n á ṣe màdàrú láti lé àwọn tó níbẹ̀ yẹn kúrò.
Èyí ni.
Kò síbi tí ò ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ ń Burkina Faso, ó ṣẹlẹ̀ káàkiri àgbáyé ni. Bọ̀ táwọn onílùú bá ti lè dìde, òun ló fẹ́ dùn fún ààrẹ tá a ní yìí. Gbogbo nǹkan wọ̀nyí ó ṣe pàtàkì ju pé à ń ṣe tax, à ń wá kinní kan lọ. Nígbà tí ló bá fara rọ, àwọn olófẹ́ san tax fún yín.
Níbo?
Gbogbo àwọn ìlú yìí, wọ́n ti wọ àwọn èèyàn ìlú yìí, àwọn afi síbẹ̀ láti lè dáàbò bo ní, láti lè ṣẹ̀tọ́. Nígbà tẹ́ bá ń gba ohun agbára lọ́wọ́ àwọn kan, tẹ́ ẹ̀ gba tàwọn àwọn kan, kí lẹ̀ sọ? Ṣe máa lẹ́ẹ̀mọ́ ni? Tẹ́ bá lẹ́ẹ̀mọ́, á yẹ pé ẹ̀dó tòlú nìyẹn. Tẹ́ bá sọ pé ẹ mọ̀, ẹ ṣe nǹkan sí, á yẹ pé ẹ̀dó tòlú náà nìyẹn, kẹ́ kú mbẹ́.
Ẹ ṣe. Ẹ ṣe gan ni.
Ẹ ṣeun sà.
Ìjà tó gba ìpè mí. Ẹ ló, ẹ ti wọlé o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ kú dédé àsìkò yìí o.
Ẹ ra sa o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Ọ̀túnba Délé Ọdẹ́jìmí ni o láti France.
Tó ẹ bá wa dá sétò.
Ẹ kú kákọ́kọ́ kí àwa kú oríire ti ọba wa Olúbàdàn, bàbá wa Adéwọ̀lú Ládọjà.
Ẹ ṣe gan ni o.
Ìgbà rẹ̀ á tù wá lára o.
Àṣẹ o.
Ìgbà rẹ̀ á tù gbogbo Ìbàdàn lára o.
Àṣẹ o.
Ẹ rí àmúkùn ọ̀rọ̀ wa ti wọ́ láti lẹ̀ wá nílẹ̀ Yorùbá. Ṣẹ́rí, tẹ́ ẹ bá wò láti lẹ̀ wá, a kàn máa ń bú àwọn ọmọ Yíbò ni. Yíbò bẹ̀rù Yorùbá ju Haúsá lọ. Yíbò sì níbì kankan pé wọ́n kó jọ. Yíbò máa ń gbé láàrin wa ni.
Bẹ́ẹ̀ni.
Ìwà tí Yíbò lè wù, Haúsá tí Yíbò lè wù, Haúsá wù jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá mọ̀gbà kan ní Sábó ń bàdàn bẹ́ẹ̀ tí wọ́n pa ọmọ Yorùbá, Yorùbá kankan ò lè wọnú Sábó láti jẹ́ pé kọ́ lọ máa wọn tó ń pa àwọn ọmọ Yorùbá nínú Sábó. Wọn ò sì bí ọmọ Yíbò dá. Ṣùgbọ́n ní inú ẹ̀jẹ̀ àwa Yorùbá, ayé ti Yíbò ju Haúsá lọ. Yíbò sì wúlò ju Haúsá lọ. Torí Yíbò ń develop ìlú wa nílẹ̀ wa ju Haúsá lọ. Haúsá ò níbi kankan tí wọ́n ń develop nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n a ti fún wọn láàyè tí Yíbò lè sọ pé àwọn fẹ́ ní ibì kan pé àwọn fẹ́ máa lọ gbé tó yẹ pé Yíbò nìkan ló máa gbé bẹ̀. Tọ́rọ̀ mi ń yé yín?
Ó yé mi.
Haúsá níbi tó yẹ pé Yíbò fọ́ káàkiri ni. Yíbò ìlú Èkó bá ṣe máa ń sọ̀rọ̀ tẹkàn sọ pé ayé ti Yíbò, ayé ti Yíbò. Yíbò ló develop Èkó díẹ̀ nítorí pé owó wọn kọ́ lè yẹ pé owó drug àbí nǹkan kan ni wọ́n fi ń invest, wọ́n sì fi ń develop. Haúsá ò níbi kankan tó fi ń develop ní Yorùbá àti Fúlàní. Ṣùgbọ́n a ti fún wọn láàyè. Àyè tá a fún wọn, ó ti ju agbára tí wọn gan lọ, ó ti ju agbára wa gangan lọ. Bá a bá talẹ̀ fún Yíbò, wa tún lè gbalẹ̀ wa padà lọ́wọ́ Yíbò nílẹ̀ Yorùbá tá a bá halẹ̀ mọ́. Yíbò bẹ̀rù, Haúsá ò bẹ̀rù rárá rárá. Àwọn Fúlàní ò sì bẹ̀rù láti jẹ́ pé kọ́ Fúlàní ó lè máa gbé láàrin, kó máa gbé ní ọjà ọba, ó lè pa ọmọ Yorùbá sọ́jà ọba tó yẹ pé kò sí nǹkan kan tó máa ṣe fún Haúsá yẹn. Wọn ò bí Yíbò dá kó pààyàn sókè àdó, kó má yóò gbé lẹ̀ ní gbogbo ṣọ́ọ̀bù ẹ̀ gan, yóò ti kọ́kọ́ gbé lẹ̀ gbogbo àwọn èèyàn ẹ̀. Ṣùgbọ́n àti fún wọn láàyè, gbogbo wa tá a sì jẹ́ Yorùbá, ìmọ̀ wa ni pé Yíbò ní problem wa, Haúsá sì ní problem wa.
Ẹ ṣé gan ni.
Tí Yíbò bá
Ẹ ṣé gan ni, mo ní ẹ ṣé gan ni, ẹ ti make point yín.
That is the only thing. That is the point, is like that. Gbogbo àwọn ọba wa àti gbogbo àwọn baálẹ̀, gbogbo wọn, wọ́n ní màálù tí wọ́n kó fún Fúlàní náà. Mo wá sí Ológun Ẹrú ńgbà mo wálé, mo wá sí Ológun Ẹrú lọ́nà ẹlẹ́nu sọ́sọ́. Mo rí bí wọ́n ṣe da màálù bí almost 1,000 màálù nínú ìlú.
Gbogbo ẹ̀ ṣèbí nǹkan fẹ́ di kinní tí mo lọ ńgbà yẹn náà, tí mo lọ gbé tí àwọn màálù jẹ ẹ̀rùn Táwọn ará àdúgbò yóò ti pariwo kí Fúlàní tó máa lọ attack wọn.
Ẹnu lásán làwọn gómìnà wa máa ń sọ pé wọ́n gbọ́dọ̀ jẹ́, wọ́n gbọ́dọ̀ kó màlúù wá sí. Ìlú tí mo wà yìí, mo ti wà nígbà láti bí ọdún 12 ní ìfojú lẹ́yìn kẹ́ ẹ lọ sí site tàbí ibi tí wọ́n ti jẹ. Báwo lè ṣe máa da màlúù láàrin ìlú? Báwo lè èèyàn gidi ṣe máa lọ gbénu gbó?
Ẹ ṣé gan ni o, torí ìjọba àsìkò tó nǹkan tí a lè ṣe láti lè dẹ́kun kínní, àyàfi tí ìjọba bá lè fún wa ní forest guard bá a ṣe ń béèrè fún tipẹ́. Àwọn aṣọ́gbó, ẹ dá àwọn aṣọ́gbó wa padà. Tẹ bá dá àwọn aṣọ́gbó wa padà, yóò túbà, yóò túṣẹ. Torí àsìkò, torí pẹ̀lú ògo Ọlọ́run, àwa tá a fẹ́ pè á sì ṣètò tá a ráyè pè dáadáa. Ọ̀sẹ̀ tí Fúlàní ti ṣe nílẹ̀ Yorùbá, á lọ gbé láti ìpìlẹ̀ tá a fi gbé débi tó dé. Á ráyè pè, á bẹ̀rẹ̀ àwọn ètò yẹn. Ká má gbàgbé o, ètò ńlá tí ń bọ̀ o ní December 28 tá a pè ní àyájọ́ ọdún 15 ìtàn Yorùbá náà ni ètò ńlá yìí ń bọ̀ ní àyájọ́ ọdún 15 ìtàn Yorùbá tá a fẹ́ ṣe. Dúpẹ́ lọ́wọ́ àwa tá a ti bá wa dá sí i, àwa náà tá a ṣe àdéhùn àrèpọ̀sù ti parí, òun kò sùn bíi 2 lọ náà ní ẹ báyìí. December 28 ni ètò ńlá ni o, lórí ìtàn wa náà ni. Gbogbo tá a sọ níbẹ̀ náà ni láti dáàbò bolẹ̀ wa, kí lójúṣe wa, kí ìtàn wa, àṣà wa, ilẹ̀ wa má bàa parẹ́. GTB Bank là ń lọ àtàbá fẹ́ dá sí i, 0725943605, Laji Abbas náà ni. GTB Bank là ń lò, 0725943605, Laji Abbas lábàá ń bẹ̀. December 28 la ṣe ètò yìí nílùú Ìbàdàn ní ètò ńlá ni o, àyájọ́ ọdún 15 ìtàn Yorùbá. Pẹ̀lú ògo Ọlọ́run, á bẹ̀rẹ̀ ètò lórí ọṣẹ́ tí àwọn Fúlàní tí wọ́n ń ṣe nílẹ̀ Yorùbá. A máa bẹ̀rẹ̀ ètò lé lórí tó ṣe gbogbo náà ládàá sí i. Tó títí ìgbà tá a tún pàdé, èmi á máa wí pé ejò kan ò ní rọ́ọ̀lù rè pé láyè kó dúró. Ire o.